Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí i. Gbogbo alápapọ̀ ni mo kí lọ́mọdé àti lágbàlagbà, lónílé àti ní àlejò. Ẹ káàbọ̀. Orúkọ tèmi ò yípadà. Ẹ̀rígbèmí lórúkọ tèmi. Gbogbo ayé mọ̀ mí sí Bàbá Àròpọ̀ Ire, àyọkúrò ibi. Èmi á mọ̀ wípé àròpọ̀ ire nínú ilé wa, àyọkúrò ibi nínú ẹbí wa. Láṣẹ lọ́wọ́ Olódùmarè. A ò ní tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀ o. Ìwúre oṣù yìí, àdúrà oṣù yìí, òun ni mo fẹ́ fi bẹ̀rẹ̀ ètò lónìí. Báwo ni mo ṣe fẹ́ bẹ̀rẹ̀? Ṣùgbọ́n màá kọ́kọ́ ṣe báyìí náà. Mò ń bọ̀, n ì dé.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ jẹ́ ká wí tẹ̀lé mi. Èmi Ẹ̀rígbèmí Àròpọ̀ Ire, ẹ jẹ́ ká dárúkọ wa. Nítorí pé àdúrà nígbà agbára kì í gbà bí ẹ̀mí ṣe darí mi láàárọ̀ yìí nìyẹn. Èmi Ẹ̀rígbèmí, kí Olúwa kó gbóhùn mi lé ọjọ́ ìpọ́njú, orúkọ Ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bò mí tọmọtọmọ. Ẹ̀yin náà ẹ sọ tiyín. Kí ó ràn lọ́wọ́ fún mi láti ibi mímọ́ rẹ̀ wá. Ǹjẹ́ o wí tiẹ̀ báyìí? Kí ó sì tì mí lẹ́yìn láti òkè ọ̀run wá. Kí Olúwa kó rántí ẹbọ ọrẹ mi gbogbo, kí ó gba ẹbọ sísun mi, kí Olúwa kó fi fún mi gẹ́gẹ́ bí tinú mi, kó gbogbo ìbéèrè mi ṣẹ nínú oṣù Júùnù yìí, oṣù kẹfà. Èmi ó máa kọrin ayọ̀ gbàlà rẹ̀ tọmọtẹbí mi lé orúkọ Olúwa, lé àwa yóò fi ọ̀págun ilẹ̀ Yorùbá dé ilẹ̀. Kí Olúwa kó mú gbogbo ìbéèrè mi ṣẹ nínú oṣù yìí. Nígbà yìí ni mo tó mọ̀ pé Olúwa gbà mí là, Olúwa yóò gba ẹni òróró rẹ̀ là. Yóò gbọ́ láti ọ̀run mímọ́ rẹ̀ wá nípa agbára ìgbàlà ọwọ́ ọ̀tún rẹ̀. Àwọn kan gbẹ́kẹ̀lé wọn lé kẹ̀kẹ́, ẹlòmíràn lé ẹṣin, ṣùgbọ́n èmi Ẹ̀rígbèmí Àròpọ̀ Ire àyọkú òbí, mo rántí orúkọ Olúwa Ọlọ́run mi. Àwọn ọ̀tá mi lọ́tún àti lósì, àwọn ọ̀tá mi níwájú àti lẹ́yìn, wọ́n wólẹ̀, wọ́n ṣubú lójijì lógèdègbé, gbogbo ọ̀tá Yorùbá. Ṣùgbọ́n Ẹ̀rígbèmí Àròpọ̀ Ire dìde, Tọmọ Yorùbá á dúró ṣinṣin. Gbà wá Olúwa kí o gbọ́ nígbà tí àwa bá ń pè ọ́. Àmín. Ìwé Sáàmù ni mo kà, orí 20, mò ń kọjá kúrò ńbẹ̀. Mò ń kọjá lọ sí ìwé Sáàmù 1, 1 àti 4. Gbogbo ẹni tó bá máa padà wo ètò yìí tàbí tí ẹ ti wọlé wá, gbogbo wa ni mò ń súre yìí fún. Mo dẹ̀ gbàgbọ́ wípé gbogbo ẹnikẹ́ni tó bá ń tẹ̀lé àròpọ̀ ire, àwọn náà ń fẹ́ k'Olódùmarè ó ṣàròpọ̀ ire, kó sì ṣe àyọkúrò ibi nínú ayé wọn. Tó o bá pẹ̀lú, máa bá ń fọkàn ṣàmì àdúà. Ibi tó bá yẹ kó o ṣàdúà, tó bá yẹ kó o ṣàmì, máa bá ń bá wọn ṣàmì. Ayé kò ní tapo sálà ọmọ rẹ àti ìwọ àtẹbí rẹ. 144 ni mò ń sọ nípa rẹ̀. Ẹ kú oṣù tuntun lẹ́ẹ̀kan sí i. Àdúrà oṣù tuntun là ń gbà lọ́wọ́. Ẹ máa káàbọ̀. Bá ń pe ọmọdé àti àgbà ẹ pé bàbá àròpọ̀ eré tuntun, ó tuntun dé o. Bẹ́ẹ̀ mi ṣe darí mi lónìí nù. Ayé ò ní béèrè pé Ọlọ́run tí mò ń sìn dà. Ẹ̀yin náà ńkọ́? Ṣé bẹ́ẹ̀ lẹ bí sì tó ẹ lè ṣàmì? Ó dáa. Nígbà tí ẹ̀rí gbèmí jáde kúrò ní Íjíbítì àtọmọ Yorùbá, tí ara ilẹ̀ Yorùbá kúrò nínú àjòjì ènìyàn. Freedom ní ibi mímọ́ rẹ̀, ilẹ̀ Yorùbá ní ìjọba rẹ̀. Òkun Yorùbá, òkun Fúlàní, òkun ọ̀tá ilé àti ọ̀tá òde tèmi, wọ́n rí wọ́n sá. Àwọn ẹni bí wọ́n padà sẹ́yìn. Àwọn òkè ńlá tí wọ́n rò wípé a ò lè gùn já, wọ́n ń fò bí àgbò, àti àwọn òkè kéékèèké bí àgùntàn, bí ọ̀dọ́ àgùntàn. Kí ni ó ṣe ọ́, ìwọ òkun tí ìwọ fi sá? Ìwọ Jọ́dánì tí ìwọ fi padà sẹ́yìn? Ẹ̀yin òkè ńlá tí ẹ fi ń fò bí àgbò àti ẹ̀yin òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Wárìrì! Ìwọ ọ̀tá ilẹ̀ Yorùbá, ìwọ ọ̀tá ẹ̀rígbèmí ní gúúsù, ní ayé, ní ìlà rẹ̀, ní ìwọ̀ rẹ̀. Níwájú Olúwa, níwájú Ọlọ́run Jákọ́bù, ẹni tó sọ àpáta ti adágún omi àti òkúta ìbọn di orísun omi. Àmín. Mẹ́ta ni mo máa kà. Tí Olúwa nílẹ̀, tí ń ṣe ìwé onísáàmù orí 24. Tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sí inú rẹ̀, nítorí tí ó fìdí rẹ̀ sọlẹ̀ lé orí òkun, ó gbé e kalẹ̀ lórí ìsàn omi. Ta lẹni tí yóò gun orí òkè Olúwa mi lọ? Ta ni yóò rí mímọ́ rẹ̀? Ẹni tí ó ní ọwọ́ àtàwọn ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sá tí kò búra ẹ̀tàn. Àwọn ọmọ Yorùbá, ẹ̀rí gbèmí, tèmi tọmọ tẹbí tilé mi, a ó rí ìbùkún gbà nínú oṣù yìí lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ Ọlọ́run ìgbàlà wa. Àwa ní ìran wọn tí ń ṣe àfẹ́rẹ́ Ọlọ́run, tí ń ṣe àfẹ́rẹ́ Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sí òkè ẹnu ọ̀nà, gbé wọn sí òkè ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Kí ọba ògo kí ó wọnú ilé gbogbo ọmọ Yorùbá lágbàáyé lọ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́, kó wọnú ilẹ̀ Yorùbá lọ, kó wọnú ìdílé wa, kó wọnú gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣàìsàn, gbogbo ilé ìwòsàn pátápátá tọ́mọ Yorùbá wà, k'Olódùmarè kó lọ gbọ́wọ́ doctors àti nurses, kó lọ gbà ṣiṣẹ́ báyìí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ta lé ọba ògo yìí? Olúwa tí ó le tí ó lé agbára, Olúwa tí ó lé agbára lé ogun. Ẹ gbé orí yín sí òkè ẹnu ọ̀nà, gbé wọn sí òkè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọnú ilé gbogbo ẹnikẹ́ni tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ tán ní ìṣòro kan tàbí èkejì tí wọn kò lè bá ènìyàn sọ. Ọ̀rọ̀ tí wọ́n bá ráyé sọ tó yí bírí tó yẹ̀gẹ̀rẹ̀, ọ̀rọ̀ tí wọ́n bá ènìyàn sọ tó yẹ̀gẹ̀rẹ̀ tó yí bírí, kí Ọlọ́run kó rán áńgẹ́lì rẹ̀, áńgẹ́lì bí abú bí iná, kó kọjá lọ sí ìdílé náà lọ́wọ́lọ́wọ́, kó pẹ̀tù sí márèèjì yẹn. Kí áńgẹ́lì amúbíiná kó lọ lọ́wọ́lọ́wọ́ fún ẹnikẹ́ni èyí tó ń la n tí ó dàbí tó wò bí òkè, òkè àleègùn tí mò ń wò yìí, kí Olódùmarè kó labẹ̀ kọjá, kó la ilẹ̀ rẹ kọjá, káyé rẹ kó ní ìtumọ̀. Ta lé ọba ògo yìí? Olúwa àwọn ọmọ ogun, òun náà lé ọba ògo. Àmín. Ọ̀dádá tó dá ayé àti ọ̀run. Ipá nínú ipá, agbára nínú agbára. Àìkà. Ẹni tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, Olódùmarè tó ṣílẹ̀kùn tí ò sí baba ńlá ẹni tó lè tì í. Ọlọ́wọ́ iná, ọlọ́wọ́ idà tó tilẹ̀kùn tí ò sí ẹni tó lè ṣí, mo wí tàṣẹtàṣẹ. Bí èmi bá ń jẹ́ Násírì Olódùmarè tá a pè mí láti inú oyún, mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Olódùmarè. Oṣù yìí kó tù ọ́ lára, sà. Oh my God.
Màmá yẹn bísí kò rá mi ṣe. Dádì, oṣù yìí kò tù ọ́ lára mọ̀. Àtiwọ́ àtọmọ àtàwọn tó fẹ́ ọ fẹ́ rere máa ń hìnà lórúkọ Olódùmarè. Ibikíbi tí ẹ bá fi ẹsẹ̀ yín lé ní rere, Olódùmarè gbà fún yín sà. Ó ti pẹ́ tá a ti ń fi nǹkan pọ́n ọ lójú, bóyá ọkọ tàbí aya, bóyá a ti fi nǹkan dé gbogbo nǹkan dáadáa tá a ti fi ṣakọ sí ọ, bóyá wọ́n ti fi márèèjì ṣakọ sí ọ, wọ́n fi ilé kíkọ́ ṣakọ sí ọ, tàbí wọ́n fọkọ̀ gúngùn ṣakọ sí ọ láyé. Ọmọ bíbí ni wọ́n fi ṣakọ sí ọ, mọ́pọ̀ mọ́ mìíràn níṣẹ́ mọ́ máa ń sòrí kàbá ló kọ Jésù. Nínú oṣù yìí, gbogbo ohun tí ayé ti fi bú ọ tán ti fi ṣakọ sí ọ, ó yá gba tiẹ̀. Àṣẹ ni mo pa. Freedom la fi ṣakọ sí gbogbo ọmọ Yorùbá ní ibikíbi tí ẹ bá wà tán ti tán ń fi orúkọ ọ̀bọ tán fi ń pe ọmọ Yorùbá lágbàáyé. Ẹ gbọ́ èyí, ẹ̀yin èèyàn, mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Olódùmarè. Ọmọ Yorùbá, ó yá, go and claim your liberty in the name of the Father, Son and the Holy Spirit. I decree and I declare it open today, 1st of June, Mahokndelizobo, because I stand in the rock of salvation and as an oracle of God, I decree and I declare right now, enter into your glory. Rehoboth, says the word of God. Ẹ kọjá lọ síbi ilẹ̀ yín, ẹ kọjá lọ sí ibi ilẹ̀ yín, ẹ kọjá lọ sí ìletò yín. Bẹ́ẹ̀ ni ọ̀wọ́n ọ̀run wí. Ohun tí mo wí lónìí ti di àṣẹ. Ẹ gbọ́ èyí, gbogbo agbára tó bá dúró síwájú tó sọ wípé àdúrà ẹ ò ní gbà nínú oṣù yìí, òjọ́ tí Ádámù dalẹ̀ Olódùmarè lórí ìwòrìwò, oh my God, òjọ́ tí Éfà dalẹ̀ Olódùmarè ló dẹni ìrìn ìwòrìwò. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Olódùmarè, ẹnikẹ́ni tó bá dalẹ̀ àṣeyọrí ẹ̀ sà, ẹnikẹ́ni tó bá dalẹ̀ ìgbéga ẹ níbikíbi, ẹnikẹ́ni tó bá dalẹ̀ ìwé ìgbélu ẹ̀, máa gbọ́, ẹnikẹ́ni tó bá dalẹ̀ àti sóríire ẹ̀, máa ń gọ̀, ẹ̀mí mímọ́ tí wọ́n sí ọjà. Èyí tí mo wí àṣẹ ni, nítorí pé mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ni gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Olódùmarè. Gbogbo ọkàn èyí tí ó sọ pé bàbá àròpọ̀ eré bó o ṣe ń lọ yìí, àwa ń gbàdúrà fún ọ, a tì ọ́ lẹ́yìn, Olódùmarè ò dẹ̀ ní fi ọ́ sílẹ̀. Gbogbo ọkàn tó jẹ́ wípé tí n bá ti wá sórí ètò báyìí, at least wọ́n á sọ fẹ́nìkan sí méjì. Mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Olódùmarè, ní inú oṣù yìí, gbogbo kòtò tá a gbẹ́ kalẹ̀ fún ọ, ọ̀run fi ẹ̀jẹ̀ Jésù ó fi dí pa. Ẹ wo bí o ò ní ṣubú fọ̀tayọ̀, aṣẹ́nisà, o ò ní ṣubú fẹ́nìyàn yọ̀. Wo bí mọ́mì àti dádì, abiyamọ mẹ́ta ló wà bí mo ṣe wí. Abiyamọ àkọ́kọ́, wọn á bímọ fáyé. Abiyamọ kejì á bímọ nù. Abiyamọ kẹta, wọn á bímọ fún ara wọn. My God, nínú abiyamọ mẹ́tẹ̀ẹ̀ta, ò ní bímọ nù. My God, ò ní bímọ fáyé, ó máa bímọ fún ara rẹ. Àṣẹ ni mo pa, kò sẹ́ni tó gbọdọ̀ yí rẹ̀ wò, nítorí pé ọ̀rọ̀ tó tẹnu mi jáde kì yóò padà láláì jẹ́ pé ó ṣe èyí tí mo rán wọn. Báwo ni mo ṣe mọ̀ bẹ́ẹ̀? Ìṣú ọwọ́ ló ní kó rí bẹ́ẹ̀, ọkọ̀ ẹ̀gbẹ́ ló ní kó rí bẹ́ẹ̀, my God, adé ẹ̀gún ló ní kó rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ méje lórí àgbélébùú ṣèdìdí ẹ̀. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run, ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Oṣù yìí máa tù ẹ́ lára o, ó máa tù yín lára sà. Mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì, mo sọ̀rọ̀, mo gbàdúrà fún bàbá yìí Akíntóyè. Ọlọ́run dùnmọ̀ rẹ̀ bá ń lọ́ra ẹ̀mí rẹ̀ nínú oṣù yìí. Gbogbo àwọn sẹ́ẹ̀lì ara tó bá ti kú, ó yá, ẹ gbóhùn Ọlọ́run, ẹ dìde. Ló kọ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ọ̀rọ̀ ni mo sọ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run bí a ti fi sí mi ní ọkàn nìyẹn. Àtúnṣe nínú ẹ̀jẹ̀, Bíbélì sọ pé ọkùnrin náà ó dàgbà, ojú rẹ̀ kò wò bàìbàì. Lórúkọ bàbá, ọmọ, ẹ̀mí mọ́, ọ̀run kó dáwọ́lé bàbá yìí. Sunday Adéyẹmọ ọmọ, mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, ọ̀run kó dáàbò bò ọ́ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Olódùmarè. Ogun ayé, ogun èṣù kò ní borí ẹ. Èyí tó ṣe fúnlẹ̀ Yorùbá, lórúkọ bàbá, ọmọ, ẹ̀mí kò ní wọ́n. Àṣẹ ni mo pa. Gbogbo àwọn ọkàn tí wọ́n ti dìde fún iṣẹ́ yìí kí a tó bẹ̀rẹ̀, tán ti bá bàbá Bánjí Akíntóyè gan bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, tó jẹ́ pé àwa gan ò tiẹ̀ mọ̀, tó jẹ́ pé ó tiẹ̀ ti rẹ̀ wọ́n, lórúkọ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ẹ dìde kẹ́ ẹ gbé àkéte yín. Gbogbo ẹni tó bá ń bẹnu ẹ̀sán nú yín, lórúkọ bàbá, ọmọ, ẹ̀mí, ọ̀run wò yín sàn. Gbogbo ipá tàbí agbára ète májẹ̀mú èyí tí wọ́n ń lò láti dojúkọ àwọn tí ó jẹ́ freedom fighter lórí ọ̀rọ̀ Yorùbá, gbogbo agbára tí ẹ̀ ń lò, gbogbo májẹ̀mú tí ẹ̀ ń lò, Bíbélì wípé ẹgbìmọ̀ náà kì yóò dúró. Ẹ kó ara yín jọ, a ó tú yín ká. A kọ́ pé ẹ ó jáde sí wa ní ọ̀nà kan, ṣùgbọ́n ẹ ó sá níwájú wa ní ọ̀nà méje ọ̀tọ̀ọ̀tọ̀. Wo bí ẹnikẹ́ni èyí tó bá gba ojú fèrèsé wọlé, ó lè ní. Gbogbo ẹnikẹ́ni èyí tó ń yọ freedom yìí lẹ́nu nítorí pé àjẹkì, nítorí wípé ó ti bólóṣèlú múlẹ̀, tàbí pé wọ́n rán sínú platform kọ̀ọ̀kan, ẹ gbọ́ èyí, idà mímú láti òkè wá kó jẹ yín run. A kọ́ wípé bàbá kan Ó ń jòkó sí ọwọ́ ọ̀tún ọba, ọwọ́ ọ̀tún ọba ló ń jòkó sí. Níjọ́ tí oṣù náà dé gẹ́gẹ́ bí oṣù kẹfà báyìí, ó dẹ̀ ń sọ fún wípé wòlíì kan jáde wá níwòyí ọ̀la, a ó ta kòlòbó ìyẹ̀fun kan ní ṣékélì kan. Ẹ gbọ́ ẹ̀yin èèyàn, òun náà jáde láti ẹnu ọkùnrin náà, nítorí pé ọba ò mọ̀ pé alátakò ló jẹ́. Gẹ́gẹ́ bí ó ti fọhùn náà, wòlíì recognize ẹ̀ wípé alátakò ohun rere nìyí. Gbogbo ẹnikẹ́ni tó dúró gẹ́gẹ́ bí alátakò ohun rere lórí ọ̀rọ̀ Yorùbá Nation nínú oṣù yìí gangan, ẹ ó ṣe ẹ̀sín. Ohun Olúwa ni kò ní yí padà, nítorí pé mi ò sọ kó mọ̀ rí bẹ́ẹ̀. Àṣẹ ni mo pa, àṣẹ lọ́ba ń pa ní orúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì tá a pè láti inú oyún. Láti ìṣẹ́jú yìí lọ, gbogbo ẹ̀yin tẹ́ dúró ní ẹ̀gbẹ́ bàbá Bánjí Akíntóyè, ẹ̀yin tẹ́ dúró níwájú ọmọ Sunday Adéyẹmọ, tàbí tẹ́ dúró nínú ìjàngbara, tẹ́ sọ wípé ọ̀nà wo la fẹ́ gbà, tẹ́ ń sojú ayé, ẹ gbọ́ yìí lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹ dẹni ìwòrìwò. Bẹ́ẹ̀ ni ọ̀run wí, iná mú yín, àṣẹ ọ̀run mú yín lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ẹ ò ríbi tí ẹ máa farapamọ́ sí, nítorí pé tí mo wí lónìí ó jẹ́ pé àṣẹ láti ọ̀run bí a ti darí mi yìí, kò sí ohun tó máa yí padà. Ògo ní fọlọ́run ní òkè ọ̀run. Ẹ̀yin wo lẹ wà ń bẹ̀ tẹ́ ń takò àdúrà tí mò ń gbà yìí? Ẹ wo bí gbogbo ẹ̀mí Ákánì nínú yín lórúkọ Jésù àtúnyín sí wòwò. Ohun tí Olúwa wí nìyẹn, bẹ́ẹ̀ ni Olúwa wí, ohunkóhun kò ní yí padà. A kọ wípé aránṣẹ́ sí bàbá mi Jésù Olódùmarè. A sọ wípé ẹni tó fẹ́ràn ó ti ń ṣàìsàn, ṣùgbọ́n iṣẹ́ ìránṣẹ́ di lọ́wọ́ nígbà tí yóò débẹ̀. A kọ pé ó ti kú ní ìsinsìnyí. Wo bí mọ̀, wo bí sà, ẹ múra fún àmì dáadáa. Ẹ wo bí nígbà tí ó débẹ̀, àá ó ti kú, wọ́n ti gbé òkúta, wọ́n ti sin. Màtá wípé tó bá jẹ́ pé ìwọ ti wà níbí, kò ìbámọ̀ ti kú. Ṣùgbọ́n Jésù sọ fún un wípé ó sùn ni. Ẹ wo bísà, gbogbo ògo yín tó sùn láti inú ọdún yìí tó kù díẹ̀ kó tẹ̀yìn lọ́wọ́, gbogbo ògo ọmọ rẹ, ògo ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé, gbogbo òkúta òkùnkùn èyí tí a ti gbé di lórúkọ Jésù, ọ̀rọ̀ jáde lẹ́nu mi, àṣẹ tẹ̀lé, ẹ yí òkúta náà kúrò. Kò sí bàbá ńlá ẹni tó lè jẹyán níyàn níyàn díjọ́ náà lọ́hùn, a yí òkúta náà kúrò. Bíbélì wípé ẹni tí ó kú náà jáde wá, ṣùgbọ́n a fi gèlè òkú wé. Gbogbo gèlè àìrí, gbogbo gèlè òkùnkùn, gbogbo gèlè ìmùlẹ̀, gbogbo gèlè àṣeèrí, gbogbo gèlè àṣetì, gbogbo gèlè ìjà, gbogbo gèlè ìwọ ọ̀gbọ́ tèmi, gèlè ìwọ èmi ò gbọ́ tiẹ̀, lórúkọ bàbá mi mọ́, ẹ tú dànù. Ó yá, ẹ lana, ẹ gbiná dànù lẹ́sẹ̀kẹsẹ̀. Àṣẹ náà sọ wípé ẹ tú sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ọkùnrin náà dẹni ìtúsílẹ̀. Gèlè náà a ò sọ nípa ẹ̀ mọ́, ibẹ̀ ló pòórá sí. Gbogbo ọwọ́ tí ń ni wá lára, tí ń yọ wá lẹ́nu, ẹ gbiná dànù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ìdí ni wípé ọwọ́ tá a nà sí pẹpẹ ńjọ́ kìíní níṣe ló gbẹ. Gbogbo ọwọ́ òkùnkùn kókùnkùn tó bá nà sí ìwọ àti èmi lórúkọ Jésù, ó di ọwọ́ gbígbẹ. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Hallelujah, hallelujah, hallelujah. Oṣù yìí á tù wá lára o pẹ̀lú àṣẹ Olódùmarè. Ẹ káàbọ̀. Mo gbàgbọ́ wípé a ti pín ètò yìí. Wíwọlé tó wọ sílé sínú oṣù yìí, oṣù ayọ̀ ẹni. Bí ẹnìkan bá sọ fún ẹ pé kò rí bẹ́ẹ̀, ẹ sọ pé ẹ ti ṣoríire nítorí pé a jọ gbàdúrà lónìí. Ẹ̀rù Ọlọ́run máa ń bà mí ni. Ibi tó bá ti wù ló máa ń darí mi sí. Bó ṣe darí mi lónìí nìyẹn. Ní ọjọ́ Sunday, Sunday tá a máa mú yìí, àwọn WOP wọ́n fẹ́ wá sọ nípa ètò kan tí wọ́n pè ní Ìyákọ̀yà. Ìyákọ̀yà. Ṣé mo wí pé tóbìnrin bá ti gbà á, wọ́n gbà á nìyẹn. Ẹ jẹ́ ká máa dúró dè wọ́n. Nígbà tí wọ́n pè mí lónìí, ẹ̀rù Ọlọ́run bà mí, wọ́n yí arí pátápátá. Ẹ jẹ́ ká ṣe báyìí. Lẹ́ẹ̀kan sí, mọ́mí àti dádì, a ò lè dá jẹ àǹfààní ètò tòní. Kò ní dáa nítorí pé nǹkan kan ń gbé mi lọ́kàn. Ohunkóhun ló lè ṣẹlẹ̀ o.
Àwọn apànìyàn wọ̀nyí, wọ́n lè jáde ní ìgbàkúgbà. Ṣé ẹ rí ọkùnrin tí mo gbé àwòrán ẹ̀ síwájú mi? Òun náà ló ń polè wájà, òun náà ló ń polóko kó wá mú un o. Mo rántí lọ́dún náà lóhùn tó sọ pé owó tí Àtíkù jí, tá a bá kó owó náà jọ, pé kì í ṣe owó kékeré. Òun ló sọ bẹ́ẹ̀. Ó ní owó náà á lè fi bọ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù ènìyàn fún 100, ṣé 100 ní 100, 400 àbí báwo? 400 years. No, 100 ní 80, right? 400 years. Ṣùgbọ́n báyìí, bàbá yìí kan náà ló tún sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Àwọn apànìyàn wọ́n ti kún everywhere o. But àwọn wo lápànìyàn yìí gan? Báwọn apànìyàn yìí ṣe wà nínú ìran Yorùbá, bẹ́ẹ̀ náà ni wọ́n ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn adaran. Kò síbi tí wọn ò sí o. Ẹ bá mi pín ètò yìí. Àwọn apànìyàn yìí, wọ́n ti kún bí gbogbo, wọ́n fẹ́ wá pa tẹrú tọmọ o. Ṣé ẹ rántí? Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ rántí? Inú stúdíò yìí ni mo wà. Mo rántí nígbà náà lọ́hùn, kò tí ì pẹ́ tí mo darapọ̀ mọ́ ìjàǹgbara ilẹ̀ Yorùbá yìí. Ọmọ adaran kan pè láti ìlú Ghana. Àwọn kan tiẹ̀ ń bu nígbà náà lọ́hùn pé ẹ dá, ẹ má dá lóhùn, irọ́ ló ń pa. Mo tiẹ̀ rí sísítà mi kan, ìkan lára àwọn ọmọ Òkìtìpupa tó máa ń ṣe program, ó wá fi fídíò yẹn ṣe program, ó bú mi tẹ́, mo rẹ́rìn-ín. Èsì o, ọmọdé ò mọ ògùn ó pè lẹ́fọ̀ọ́. Ṣé ẹ rántí nígbà náà lọ́hùn, ẹ̀yin èèyàn, a parí àdúà obìnrin méje. Ọjọ́ tá a parí àdúà náà lọmọ Fúlàní lolódùmarè tọwọ́ bọ̀ lẹ́nu. Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ ti gbàgbé ni? Àwa mélòó la rántí? Tá a rántí, ẹ tẹ yes. Ó dùn mí pé mi ò wá fídíò yẹn lẹ̀, nítorí pé mo ti sọ pé Olúwa, ìwọ ni kó darí mi lónìí. Ẹ jẹ́ kí n wò bóyá ara ẹni tó rántí. Rich Rich, wọ́n ní, "Yeah, I remember that guy." Àwọn ènìyàn ní kó tẹ device. Táíwò Ọlárìnwájú, wọn náà wọ́n rántí. Nítorí èní ni àwọn kan gan ní kó máa sọ Fúlàní. Ó ní wọ́n fáwọn ní àwọn devices kan. Ọ̀rọ̀ òun ló ń ṣẹlẹ̀ yìí o. Mi ò wá mọ bí ìjọba Tinubu, ìjọba Sanwó-Olú, bí wọ́n ó ṣe wá fi òfin wọn ṣe tí wọ́n á sọ pé kí wọ́n kúrò lẹ́kọ̀ọ́ báyìí. Peter George, Susan, most of tẹ̀lé mi, tí n bá ti nírọ́ pípa, ẹ kàn já mi pé irọ́ lẹ̀ ń pasà. Gbogbo nǹkan tá à ń sọ, ó jọ ìsọkúsọ.
This same thing ni ọmọ ọba pariwo. Ó yẹ kó lọ sùn ni, ó dẹ̀ tún padà ń pariwo. Akígbe mọ́rù. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, a ò ní jẹ́ ó rẹ̀ wá. Ẹ má yìí ṣèbínú. Ẹ jẹ́ kí n kọ́kọ́ parí ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́ẹ̀kan yẹn. Ẹ bá mi listen sí mọ́ ní ẹni tó sọ wípé Ẹni tó sọ wípé Àtíkù kó owó tó ṣe é bọ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn jẹ.
Ẹni bá dẹ̀ kóhùn pé kó jáde.
Ẹ bá mi tún gbọ́ nǹkan tó tún sọ.
Ah, kò sínú wa tó pé. Ẹni bá dẹ̀ kóhùn pé kó jáde. Ṣùgbọ́n ohun tèmi ń wí ni pé ní ibi tí a wà lónìí o, ní bá a ṣe wà o, àti àwọn tó wà ń bẹ̀ lónìí àtọ̀gá wa, àní Àtíkù ó ṣe dáadáa jù wọ́n lọ. Ránṣẹ́ kọ́ léléyìí o. Now, àwọn tó wà ń bẹ̀ lónìí, ẹ̀ṣẹ̀ tí wọ́n tá a bá gbé jáde lónìí, wọ́n gbogbo wọn ni wọ́n wọ̀ náà. Kì í ṣe pé wọ́n ó lọ ẹ̀wọ̀n nìkan ni wọ́n wọ̀ náà. Ẹni Ọlọ́run bá bo ẹ̀ṣẹ̀, ẹni Ọlọ́run bò láṣìírí o. Mi ò pé Àtíkù ọba bí mi léèrè pé kí l'Àtíkù papọ̀ ó ṣe ń gbò bá wà ń bẹ̀, mi ò pé yóò hùwà bí Jésù, mi ò pé yóò hùwà bí Prophet Muhammad, bẹ́ẹ̀ tí yóò ṣe better nílọ́po méjì tí à ń rí sẹ́yìn lọ. Awo gbogbo ohun tó ń ṣẹlẹ̀, ẹni tó ń ṣe adarí wa, ó lóun ò lè gba àwọn ìran míì sínú iṣẹ́ tó rò pé ó ṣe pàtàkì, torí òun ò lè gbẹ́kẹ̀lé wọn. Tí ò bá lè gbẹ́kẹ̀lé ìran tèmi àti ìran tiẹ̀, àǹfààní wo ló wà fún tó dẹ̀ wá pé kémi ò tún wá máa káwọn ìran tèmi ò tún wá máa dìbò fóun, káwọn ìran tí ó máa dìbò fóun? Ó lè pè wá pé ká dìbò fóun, ṣùgbọ́n kò lè gbẹ́kẹ̀lé wa láti ṣe àwọn iṣẹ́ tó rò pé ó nípọn. Bùnmi ń bun ọ lọ́pọ̀lọ́ nké tí.
Mo ń mú nǹkan kan bọ̀ ni o. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n, kí ni ká ṣe báyìí? Ogun ti dé bodè. Ní àná, ṣé ẹ ò gbàgbé? Ṣé ẹ rántí? Sanwó-Olú ní kí àwọn ọmọ adaran kan kúrò láwọn ibì kan, àtọlọ́kadà kan kúrò láwọn ibì kan. Wọ́n dẹ̀ rán àwọn àmì lọ síbẹ̀ pé ibi tí mo ní ká ẹ kúrò yìí o, ẹ kúrò ńbẹ̀ o. Ṣùgbọ́n ibi tẹ́ ẹ ti máa mọ̀ wípé wàhálà ti wà ní everywhere lélẹ́yìí, ẹ wò wọ́n bá ṣe pọ̀ tó lẹ́kọ̀ọ́.
Wa bàjẹ́ o, káyé wa má dàdàkúdà.
Ọmọ Yorùbá, ṣé ẹ rí wọ́n ṣe pọ̀ tó? Ṣé ẹ rí wọn bí eṣinṣin? Torí pé wọ́n ní ká má gọ̀kadà mọ́, wọ́n máa ban wọn pátápátá, wọ́n dẹ̀ máa kó wọn kúrò láwọn ibì kan pé àwọn ní láti make more revenue láti tú ìlú wọn ṣe. Ìtẹ̀rí lélẹ̀. Ṣé ẹ rò wípé ojú lásán ni Sanwó-Olú ṣe sọ wípé wọ́n lọ sí Mọ̀gódò ńgbà yẹn náà lọ́hùn tó sọ pé ẹ wo bí ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́, tẹ́ ẹ bá gbọ́ ètò tí mo fẹ́ ṣe lónìí àti àwọn ọ̀dọ́ tí mo kó wá yìí, tẹ́ ẹ ò bá ti múra, tẹ́ ẹ mọ̀ nípa IT, tẹ́ ẹ dẹ̀ fẹ́ lò gbogbo àwọn eléyìí, information technology nìkan òun ló ìkù yín kù. That is the only way out fún yín. Mo ké tèmi tó o. Who are the killers? Bàbá yẹn tó ń sọ wípé Àtíkù ó sì dáa ju Buhari lọ is one of the killers. Tinubu is one of the killers. Sanwó-Olú is one of the killers. Lai Mohammed is one of the killers, and so on and so on and so on. Then I should ask myself, am I among of those killers? You among of the killers. If you are looking at me, if you are watching this program or you are to watch this program later on, you don't even tell someone about this pé ogun ti débòde, you are the killers. I and you tá a ní ọmọ tó mọ̀ nípa nǹkan tá a sọ pé kán kóra wọn jọ fún yín, tó ń wò wípé ọmọ ẹ ti ju gbogbo set wọn yẹn lọ́nà, èmi ò lè bá wọn yẹn, mo ti make owó mi náà, tá a má lè kú ní Nàìjíríà kan kú, killer ni ẹ o. Ìwọ tó jẹ́ wípé o jẹ́ ọ̀dọ́ tó o dẹ̀ ti gbọ́ nípa nǹkan yìí tó ti yé ẹ, tó wá ń bá àwọn èèyàn tó wá ń dá kò mọ́ra, tó fẹ́ kẹ́lòmíì gbọ́, tàbí tó jẹ́ wípé òun fi struggle yìí ó fi ń pawó, ó fi ń jẹ owó, you are the killer. Ìwọ àtàwọn ẹni ìkankan náà nìyí o, ìkankan náà nìyí o. You are the killer. Am I one of the killers? It's a question. Down. Ṣé mo pẹ̀lú? Ṣé ìwọ yìí ṣe killer? Ṣé èmi kì í ṣe killer? Ẹ wo bí. Gbogbo yín lè máa jẹ breakfast bíi tọmọkùnrin yìí.
Ààrẹ ṣe fún nínú Àlímọ̀ṣọ́, òṣèlú ti lajú rep ṣàjẹ́ dùn mí, à ń ṣe dọ́mà náà. Ààrẹ ṣe fún nínú Àlímọ̀ṣọ́, òṣèlú ti lajú ju gbogbo ìtẹ́ ìṣe yìí lọ. Election in Àlímọ̀ṣọ́ tó ṣe lánàá yẹn, tí odidi òkú méjì kú yẹn, must be cancelled. Ẹni tó kún gọ̀dọ̀ nìyẹn o, ẹni tó gún gọ̀dọ̀ lẹ́wọ̀ yẹn, alágbára gọ̀dọ̀ ni suri boxer títí ọ̀dọ̀ wa ní council ń bí òun nìyẹn o. Election àná yẹn, it must be cancelled. Ẹ jẹ́ bá mi share video, ẹ jẹ́ kó lọ viral. Irú election wo nìyẹn?
Tẹ́ ẹ bá listen sí one of the full killers youth in Nigeria tó dẹ̀ jọmọ Yorùbá kan bá ẹ share fídíò, àwọn alágbára Màgódò, àwọn alágbára súfù, àwọn alágbára ṣekere báyìí ló kú yẹn o. Who cares? Ẹ ẹ̀ tí ì rí nǹkan kan. Ṣé ọmọ Tinubu ló kú, àbọ̀mọ Lai Mohammed, àbọ̀mọ Sanwó-Olú, àbọ̀mọ Buhari? Ṣé ọmọ Òṣìbàjẹ́ ló kú yẹn? Ẹ o, ṣé ọmọ Garba Lawal ló kú? Ẹ̀yin fún ara yín lẹ̀ ń fúnra yín lóògùn jẹ. Orí yín ti dàrú, orí yín ti bàjẹ́ pẹ̀lú 100,000 tó ń fún yín. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ dẹ̀ wá ń lu òyìnbó níbí tó dẹ̀ ti jẹ́ one of those killers as well. How? Wọ́n bá ẹ sọ̀rọ̀ Yorùbá Nation, òun ṣagídí.
Ọ̀pọ̀lọpọ̀ náà sì ń bá sọ tó ń ṣagídí. Àánú ẹ ò dẹ̀ ṣe mí o. Òun leléyìí. Ibi tí ayé yín ta dé, tán bá ti kó owó yẹn, ẹ wo ẹ̀wọ̀n bá yẹn bẹ́ sókè, ọba yẹn pàtẹ́wọ́. Ẹ máa wò wọ́n, ẹ máa wò ìyẹn bẹ́rí bí wèrè, ẹ̀yin ẹ wò wọ́n. Can you imagine? Lára àwọn gómìnà yín, ìwọ wèrè tó sọ pé tó ń lọ kú, àwọn tó ń ṣọ́ wọn, àwọn security, àwọn kínní, ó ń pín owó fún wọn, hundred hundred thousand, ó ń bù lé wọn lọ́wọ́. Ìwọ lọ ń kúkú yà. Ẹ̀yin ọ̀dọ́ òwìwí, ẹ níṣẹ́ láti ṣe. Ṣe rí pé orí àwọn bíbí ti yí? Owó ẹ, your own money, wọ́n ń pinlẹ̀ ẹ lọ́wọ́, ó wá ń ṣe báyìí, ó wá ń gun, ó wá ń pa àtẹ́wọ́ owó ẹ. That country is dead. Wọ́n tún wá ń gbàdúrà, wọ́n ti finish Christianity ní Nàìjíríà, ó ti di jagbajantis. Gbogbo nǹkan náà fún amen. Tán bá jí owó, amen. Tán bá pànìyàn, it is well. Tán bá ba yé ara wọn jẹ́, it is well. Tó ń gbàyàwó oníyàwó, amen. Tó ń bọkọ ọlọ́kọ, it is well. Tó ń forí wọn gbà pààrọ̀, amen. Oh Jesus Christ, mà ṣe o. Òun lélẹ́yìí. Ọ̀ṣínbàjò, you are a shameless man and you are a disgrace to Yoruba race. Listen to this woman.
We are the people that captured those people in the train along Abuja and Kaduna road. So they are appealing to us, saying that they wanted to talk to the government. So we give them chance to talk to the federal government. It's left for you to listen to them or abandon them.
My name is Mariama Abubakar Bobo. I was one of those captured on that train with four of my children and my husband. We are appealing to the federal government and our families and everyone that can to please come to our aid. We've been here for 62 days in an unfavorable, inhabitable condition, unimaginable. We've been sick. In fact, my one of my sons, two of them are even sick at the moment with no medical supply. So we're pleading with you to please come to our aid. Yes.
My name is Sadiq Ango Abdullahi, one of the captives of the Abuja Kaduna train attacks. We are appealing to the federal government to once again come to our aid. We've been here for 62 days. Most of us here are sick and we are not in good condition. And every day the situation gets deteriorating. We are appealing to the federal government to please come to our aid before we start losing our lives.
My name is Gladys Wome Ni Emore. I'm appealing particularly to Professor Yemi Osinbajo, who was my classmate, 78, 79 Law School.
Ibi tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nìyẹn. A whole vice president of a nation. Listen to this woman again.
I'm appealing particularly to Professor Yemi Osinbajo, who was my classmate, 78, 79 Law School. You are a grandfather, you are a father.
78, 79, Ọ̀ṣínbàjò. This is one of your classmates, law school. 78, 79. Obìnrin classmate lẹ́jọ́ jẹ́. Ẹ wá mú hundred hundred million, ẹ lọ fi ń ra kínní. Àtíkù náà wá ń pàtẹ́wọ́, ó ń jó pẹ̀lú àlè. Ọlọ́run ló mọye ìyàwó tí yẹn fẹ́ fẹ́ tó bá wá di president yín tán, tí yín ta. Ẹ wá ń jó. Ṣé Morocco náà tún ló tún lọ fẹ́? Àkúkú mọ̀ yẹn, bóyá àlè, bóyá ìyàwó látú pé. Àwọn tí train orí burúkú tẹ́lẹ̀ ṣe pẹ̀lú Buhari, àwọn tán ti kó láti gbà yẹn, schoolmate tí Ọ̀ṣínbàjò wà ní àhámọ́ ní ìlú tó jẹ́ pé ìlú yẹn kò gbogbo ìlú Nàìjíríà kò ju California, kò tó Texas. Ẹ ò rí ibi táwọn people yìí wà. Ọ̀ṣínbàjò, your classmate, law school, wo bó ṣe rí.
Because we've been here for 62 days. I have a son who is a sickler, and I don't know his condition.
The audio is too low.
I'm pleading that the federal government and Amaechi, who is the minister for transportation, should come to our assistance.
Who are the killers? Who are the killers? Those of you that are still supporting all these stupid people around, you are talking about of election. You are the most killers ever I've ever seen in my life. Because if you are not the one that's still supporting all these craps, ó yẹ káwọn fúnra wọn gan kan ti kó bàtà wọn, kan ti sá kúrò nílùú, kan ti sá kàbàkàbà by this time. Àwítán, ẹ kúkú gbòòrùn ara yín lọ́la àti Sunday. Àwítán, àwọn kan ní wọ́n lọ ń darapọ̀ mọ́ oyin adaran adaran ń ṣe referendum, ẹ lọ ń darapọ̀ mọ́ wọn. Ọlọ́run, oríṣiríṣi dẹ̀ wá, ó dẹ̀ wá sú mi o. Oríṣiríṣi dẹ̀ wá o. Oríṣi, ah, ó mà ṣe o. Ọmọ ní ìbájọ́ ní àbáyọ. Wọ́n ní ìyá, wọ́n ní ọmọ yín kò mọ̀ gbọ́n kẹ̀, kí ló dé? Àwọn ní tí ò bá ti kú. Ẹ gbọ́, ẹni tí ò gbọ́n, kí ló máa pa? Ẹ ṣẹ̀gọ̀. Gbogbo ẹ̀yin ìyá mi tẹ́ ti darapọ̀ mọ́ mi, mo kí yín. Most ego gbogbo ẹ̀yin mummy mi àti daddy mi tẹ́ wà lórí YouTube àti Facebook, gbogbo wa mo kí yín pátápátá. Ẹ ní dààmú, ẹ ní tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan, àwa tẹ́ ẹ̀ tí darapọ̀ mọ́ member lórí YouTube, ẹ bá mi try. Bákan náà, ẹ tún bá mi subscribe sí Àròpọ̀ Ire Media Outreach. Ẹ rí i pé mò ń pe àwọn ọmọ tí mò ń mute lẹ́ẹ̀kan, mo ní kán set nǹkan kankan lórí Yorùbá Kingdom TV. Ogun tó ń gbé bó kí, I don't know, mi ì dẹ̀ máa rọ́pa ọ̀rọ̀ tọ̀rọ̀ ni màá máa sọ. Tó bá wù yín kẹ́ ti Yorùbá Kingdom TV yẹn, ẹ lè ti ẹnu mi, ẹ dẹ̀ lè ti ẹ̀mí mi, kò possible. So ẹ ti jẹ́ ká subscribe sórí Àròpọ̀ Ire Media Outreach. Tẹ́lẹ̀ bá lọ, máa padà síbẹ̀ yẹn, kò jù bẹ́ẹ̀. Ìyá wa kan bẹ́ẹ̀ pé, ah, ṣé ó ní channel méjì ni? Mo gbọ́dọ̀ ní sílẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Ah, kábíyèsí, gbogbo yín ni mo kí o. Mi ò lè máa kí wa lẹ́yọ kọ̀ọ̀kan nítorí àkókò. Ẹ jẹ́ kí n kí àwọn àlejò mi. Ẹ máa kú oṣù tuntun, Mr. Temi. Oṣù yẹn á tù wá lára o. Tẹ́ ẹ bá wà ńbẹ̀, ẹ ká àwọn ará ilé. Iye àwọn tẹ́ ẹ bá jọ kọ́wọ́ rìn wá, ẹ ká àwọn ará ilé o. Ṣé wà ńbẹ̀? Ẹ kí àwọn ará ilé, ẹ̀yin àlejò mi, ṣé ti wà ńbẹ̀?
Ẹ kálẹ́ o.
Yes, sir. Ah, ẹ káàárọ̀ gbogbo ilé, ẹ káàárọ̀ bàbá wa, ó tójọ́ mẹ́ta. Àwa náà ni Òwìwí, a tún ti dé gẹ́gẹ́ bá ṣe ń dé.
Pé méjì. A kàn fẹ́ wá bá yín sọ̀rọ̀, the same thing tá à ń bá yín sọ náà ni about needing some professional IT in the course of our project. That's the main reason tá a tún fi wá. So a kàn ní ká sáré kí on behalf of Òwìwí security team. We greet everyone. Good morning, good afternoon, good evening from wherever you are. My name is Temi. Thanks. Ẹ ṣé gan, bàbá wa sà.
Ẹ̀yin mélòó lẹ kó lẹ kọ́wọ́ rè wá lónìí?
At the moment, àwa méjì náà la wà níbí. Ẹ kálẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa. Èmi ọmọ yín náà ni Abskill. Nǹkan tá a wá bá yín sọ náà ni ẹlẹgbẹ́ mi ti sọ yẹn. So ẹ jẹ́ ká máa bí túbọ̀. So bàbá rògbò, ẹ ṣé gan. Ẹ jẹ́ ṣe tẹ́ gbé wa wálé ní again o. Thank you very much, sir.
Báwo lẹ ṣe, báwo lẹ ṣe lè, nǹkan méjì mo fẹ́ jẹ́ kí èmi gẹ́gẹ́ bí ẹnìkan báyìí ṣe mọ̀ pé I'm a media person, mo kàn dàbí torchlight. Ẹ̀yin ẹ wo bí àwọn Fúlàní bọ́n ṣe kó wọ́n ní ẹ kú ò níbí, ẹ má pààyàn mọ́, ẹ kọ́kadà kú ò ní ìlú òyìnbó. Ṣé wọ́n ń wà kadà? Ẹ̀yin méjèèjì tẹ́ wà níbí, ṣé wọ́n ń wọ̀ kadà, wọ́n fọ̀kadà ń ṣiṣẹ́, wọ́n ń gọ̀kadà níbi tẹ́ ti ń ṣi tẹ́ nílùú òyìnbó ni sà? Ṣọ́kadà náà fi ń ṣe kinní bẹ̀?
Ọ̀kadà wà níbí, but kò sí commercial ọ̀kadà, and commercial ọ̀kadà tó wà is just a tourism area, and ẹ lè rí ọ̀kadà tí ẹ máa rí rí Trafalgar Square nísìn, àwọn ọ̀kadà tó ń gbèyàn kiri wà, which is wọ́n wà license, and there is a specific area tán lè dé. Wọn kò lè máa wọ ọ̀kadà bí 1,000 láàrin Trafalgar Square, I understand? So, but things need to be regulated back home. And tẹ bá wò, tó bá ní kó ban ọ̀kadà, mo challenge one of my colleague one day pé wọ́n kọ petition pé kó ban ọ̀kadà. Mo wá béèrè question kan pé kó fi ṣíra rẹ̀ wò, tó yẹ pé ọ̀kadà tó ń wà yẹn, òun ló ń wà, òun ló dẹ̀ fi ń bọ́ ọmọ, tó fi ń bọ́ yàwó, tó dẹ̀ ní kó ban ẹ̀, kí ni the next step tó máa take? Ah, ó ní wọn lè ban ẹ̀ ń gbé báwọn. Mo ní bọ̀ tó ń kọ petition pé kó ban ọ̀kadà. So the point is that not that they can't ban ọ̀kadà, but they need to regulate it, because ẹ ban nǹkan, there is no provision for the other things for the people to survive. Ṣé wàhálà ò ní dénú ìlú? So I think we do something back home in Africa whereby tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ tó cause problem, the solution tá a máa ń thinking pé ká eradicate kìíní yẹn. It's not about eradication, it's about regulating the system. If we can because tẹ́ bá ban ọ̀kadà, àwọn many people ló ń lo ọ̀kadà yẹn, ló fi ń bọ́mọ, ló fi ń bọ́yàwó, ló fi ń rán ọmọ lọ school. Tẹ́ bá ban wọn, kí lẹ fẹ́ kó máa ṣe? Ẹ̀ ń cause more crime again yẹn, because tó bá ṣe yẹn tán, wọn ò wọ ọ̀kadà mọ́, right? Wọ́n lè bẹ̀rẹ̀ sí ní jalè, olè á tó pọ̀ sí láàrin ìlú. But they need to find a way to regulate it. Okay, irú nǹkan tó ṣẹlẹ̀ ní Lekki area yẹn níbẹ̀ yẹn nísìnyí, wọ́n lè sọ pé okay, ọ̀kadà tá máa allow, they have to be licensed under the government body and they have to be regulated. We have to know who is who riding ọ̀kadà in that area. But tẹ́ kọ̀ ban ẹ̀, ẹ wá a máa ban ẹ̀, kidnapper tẹ́dù bẹ̀rẹ̀, a máa jọmọ gbé kiri, a máa wọlé ojúlé lójúlé, a máa ṣe another business tó máa pa àwọn èèyàn lára. It's all about regulation. Tá a bá regulate nǹkan, tá a kọ̀ ní okay, because of one problem ṣẹlẹ̀, ká eradicate eléyìí. So we are not bringing solution to the problem of the world.
Now, but the question, Sir, the question now is this. When we were talking about of regulation or no regulation, ṣe rí ibi tí ọ̀rọ̀ dé, can you tell me ipe àwọn Yorùbá tó ń gun ọ̀kadà wọ́n ju àwọn adaran lọ?
No, àwọn adaran tó ń gun ọ̀kadà.
Now, àwọn Ẹ máa gbọ́ mi, àwọn adaran yẹn, báwo lẹ ṣe fẹ́ regulate màálù àtewúrẹ́? Can you regulate màálù?
Okay, so we can't.
Can you regulate ewúrẹ́? Because in the sense that pé, ẹ máa gbọ́ mi, ẹ̀yin òwìwí, ẹ máa gbọ́ mi, wọ́n wá wíwá tán wá, kò sí database.
Àlè
Ibi tí mo rò pé ẹ máa ti kọ́kọ́ gbé nìyẹn, no database, kò sí wọn Profile wọn, nothing.
Ibẹ̀ náà no no, ẹ ní sùúrù.
Kò ìlú àwọn tó wà lẹ́kọ̀ọ́, wọn kàn sọ pé 11 million, it's a lie.
Bẹ́ẹ̀ni, ẹ ok, the first place tó yẹ ká ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé, ok, kò sí nǹkan tó ń jẹ́ Naija mọ́. What we want is Yorùbá nation. If Yorùbá nation stand today, everything will be regulated, because a ní àwọn Yorùbá wa tó ń gun ọ̀kadà tó ń níṣẹ́ mi, títí kan graduate tá à ń sọ yìí, youth graduate tó ń gun ọ̀kadà. So tá bá ní kó cancel ọ̀kadà
So are you now are you now telling me tí Yorùbá nation tẹ́ ń jà fún, I'm a Baba Cambodia this morning, tí Yorùbá nation tẹ́ ń jà fún yìí tó bá dé nsìn, you guys will still, you, as you will still advocate for Okada riders, right?
I will advocate for ọ̀kadà. Màá fún yín point tí màá fi advocate for ọ̀kadà. Ok, ẹ wo Amazon Web Services. Amazon did something which is Amazon Eat, Just Eat. They did it in America, they did it in UK and some European area. Kí ló ń lò tán fi ń deliver ọjà? Wọ́n ń lo drone. But there's some places that drone ò lè dé. Kí ló ń lò? Is ọ̀kadà. So tẹ́ bá ní kó cancel ọ̀kadà yẹn, báwo ni ọjà yẹn ṣe máa dé? Báwo ló ṣe máa generate revenue láti bẹ̀? Wọ́n ò lè generate revenue.
Ẹ ẹ ti mix kinní yẹn mára o.
Ṣé Okay, sir.
Ẹ ti mix ẹ̀ mọ́ra.
Ẹ ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
Ṣé ọ̀kadà tó máa gbé èèyàn àbí tó máa pín lẹ́tà? Ṣé mọ̀ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn postmaster wọ́n ń lo kẹ̀kẹ́?
Bẹ́ẹ̀ni.
Nígbà tí mo sì ń dàgbà, wọ́n máa ń lo kẹ̀kẹ́ pín lẹ́tà o.
Wọ́n ṣì ń lo
Wọ́n dẹ̀ ń lo kẹ̀kẹ́ pín motorcycle, wọ́n fi ń pín lẹ́tà. Ṣé ẹ mọ̀ pé àwọn motorcycle kan wà tó jẹ́ pé òun ni DHL máa ń lò, UPS máa ń lò? Ṣé ẹ mọ̀ pé ọ̀tọ̀ ọ̀tọ̀ nìyẹn, wípé ká máa fọ̀kadà ṣe transportation ọ̀tọ̀ méjì.
Wọ́n ṣì ń lo
Nǹkan tí mo fẹ́ jẹ́ ká ẹ yànnà náà nìyẹn o.
Nǹkan tí mò ń sọ náà nìyẹn, sir.
Ẹ bàbá àròpọ̀rí sà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n kàn give one or two analysis about all this Okada thing. According to our profession and according to the intel tí a lè máa sọ bíbá, I think there is more to all these Okada things in Nigeria, but the system is rotten. Ó ti wà messed up tó jẹ́ pé ẹni tó bá ṣẹ̀, ó ti wà messed up tó jẹ́ pé innocent náà máa mú, ẹni tó ṣẹ̀ máa rí freely. So now about the Okada things, the first mistake tó yẹ pé I don't think it can be regulated for now anymore is Nigerian doesn't have one single database of anybody. Before go, Okada transportation is, to me, oh, is very, very wrong because most places tèmi ti dé, the only transportation tí mo noticed about Okada things is moving of goods, torí pé kó dẹ̀ lè yá ni, because DHL are using it, FedEx are using the Okada thing, but not to carry people from one place, from one junction to another. And that is that. A mọ̀ pé there's unemployment rate in Nigeria, which Nigerian law, òun sọ pé system yẹn ti wà rotten gan. Now, banning the Okada in Lagos, I think is a good move and a wrong move at the same time. Why is it a wrong move? It's a wrong move because tabanika tí olódodo máa jẹ̀yà àbí kí ẹnìkan máa jẹ, olódodo ló máa jẹ inú ẹ̀. Definitely there are some people tó yẹ pé iṣẹ́ tó ń fi ń help family wọn náà lélẹ̀, and yet there are some people tó yẹ pé they are using it to carry out their agenda, which we all, most people knows that this is all about agenda, which is very good though. So ìyẹn jẹ́ kó ó dàgbà tó bá stop good, but why stopping the good? Definitely àwọn people yìí, they will, ẹni tó yẹ pé nǹkan tó fi ń bọ́ family ẹ̀ nìyẹn. What are the provisions on ground? And the main problem is we don't even know all these people, no that, no database, no name, no anybody. Anybody can just come. For example, ibi tí mò ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, the security tó ń secure wa, ẹnìkan ṣoṣo la gbà fún security, èèyàn bíi 10 ló máa ń sunlé security.
Táwọn park ọ̀kadà bíi 15 síwájú ta, you know those stuff. We know. Àtìgbà yẹn mi ti ń wò pé I don't think we are safe o, I don't think we are safe o, tí máa ń tẹnumọ́ fún everybody, because it's something else. We don't even know these people, we don't even know their name, we don't even know where they come from, no database, nothing. So oh, it's a threat to society automatically, pure threat to society. So, but in order to curb the ká má fi affect àwọn tó ń ṣe genuinely, ibẹ̀ ni database ti wọlé wá pé who are the Yorùbás doing this? Tó yẹ pé ibi tí database wà ní, ah, it will have been better. Ọba mo bá ti bá ṣe máa separate. So I think for now Nigeria is just done because they are not ready to create any database for that. That's the more reason why we are advocating for our own nation, Yoruba nation, so that we will know how to put the system in place. And definitely kò níbi tí iṣẹ́ gidi wà, àìsíṣẹ́ ló mú most graduate máa gun ọ̀kadà. Bẹ̀bí tíṣẹ́ gidi wà tó pé ìwọ tó jẹ́ engineer that you are busy preparing something, ìwọ tó jẹ́ this, everybody will be occupied with one professional job or the other. So ọ̀kadà shouldn't, mi ò support ká kó jẹ́ means of transportation in Yoruba land, but we can be using it to transport goods, but transportation for human, mi ò really buy idea yẹn lọ títí, but it's not left to me to decide. But once there is database for everybody, definitely before you join all those things professionally, you have to be registered. We have to know where you come from, and probably it is the organization that will empower you with any kind of transportation you want to go into. And there's going to be a training for everybody to máa fẹ́ undergo any kind of transportation, because in fact only everybody that go through training, because if you're talking about not only Okada, if you're talking about all those Lagos buses, man, wàá wọ ẹlòmíì títí pé, "Ah God, ṣé èèyàn náà dẹ̀ lélẹ̀ báyìí?" Because tẹ́lẹ̀ bá drive gbangba tó bá á tún máa ṣépè fún ẹni òun ló wá wrong, òun ló tún máa ṣépè, you know those stuff. So brain rehabilitation gbọ́dọ̀ wà fún everybody tó bá fẹ́ ṣe anything concerning transportation, so that we don't bring the mentality from Nigerian, fake Nigeria into our Yoruba nation. So nǹkan tí mo kàn ní àti tí mo little tí mo fẹ́ sọ nìyẹn, sir. Thank you, sir.
Irú àwọn tó pọ̀ tó yẹn tán lọ ń ṣe ìpàdé, ṣé ẹ mọ̀ yìí pé àdá, ìbọn ló wà lábẹ́ ọ̀kadà wọn? Bàbá Ayọ̀ Adébánjọ, bóyá ẹ gbọ́ interview tó ṣe pẹ̀lú àwọn èèyàn ní couple of days ago, ó ní wọ́n fẹ́ push wa to the wall láti lọ sí ogun. Ó ní nǹkan tó ń dẹ̀ ń wá báyìí kankan fọn fèrè po. Ó ní nǹkan tó ń wá nìyẹn. Nǹkan tá a dẹ̀ ti ń kígbe before now náà nìyẹn. Wọ́n kàn fẹ́ gbọ́ whistle ni. Mo understand nǹkan tí Abiskin sọ yìí pé bóyá pé torí ẹ kò síṣẹ́, kó má di pé bóyá ó yẹ ká kọ́kọ́ create nǹkan tó yẹ ká máa another source of income.
That's what I'm saying. You can't close something and you think things will work.
Fine.
It doesn't done that way. Even in abroad, it doesn't done that way.
Yeah, ẹ wá mọ̀ nǹkan tí wàhálà tèmi ń bẹ lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé wàhálà tèmi ní lórí ọ̀rọ̀ yẹn ni wípé ó jọ ọ̀kadà lọ sà, ó ju wípé source of income lọ. Sọ̀rọ̀ mi yé.
Ben, Ben Accepted.
Ṣé ẹ rí àwọn people wọ̀nyẹn sà, tẹ́ ẹ bá jòkó dáadáa, tẹ́ ẹ bá ronú, ẹ béèrè lọ́wọ́ ara yín boná ti rí 700, 600 tán fi rọ ọ̀kadà yẹn.
Because of the mission of
Wọn ò ní, àwọn kan ló ń sponsor kinní yẹn, àwọn kan ló ń rà fún wọn pé ẹ ṣáà máa lọ, ẹ má worry, kí la máa fi jẹun, ẹ̀yin ẹgbà, ẹ lọ rọ̀kadà, owó tẹ́ ẹ bá ti rí bẹ́ẹ̀, ẹ máa fi jẹun, ẹ máa sùn.
overpower other tribe. Bẹ́ẹ̀ni.
Kò síbi táwọn lè sùn. Ẹ gbọ́ Mr. Temi, kò sí. Ẹ gbọ́ bàbá tó pa ń bàdàn yẹn, Bàbá oníbàbá máa ń gbálẹ̀ lójoojúmọ́. Wọ́n dẹ̀ pa bàbá yẹn. Yóò bá ti gbàgbàkúgbà jù. Kí ǹjẹ́ ẹgbọ́n kankan gba ẹ̀ mọ́? Wọ́n lu bàbá yẹn pa. Ọ̀kadà, wọ́n á kàn mọ́ ọ̀kadà, wọ́n á kàn ibi tí wọ́n bá ti rí ni. Tẹ́ ẹ bá gba èèyàn kan sílé yín nínú wọn, kó tó di ọ̀sẹ̀ 4, ẹ̀ ti rí bíi 50. Ilẹ̀ náà máa ń sùn. Now the question now lies that wípé iṣẹ́ wo náà ń ṣe? Iṣẹ́ ọ̀kadà yẹn náà ń ṣe, right? Why can't we stop the ọ̀kadà? Is it a must? Kọ́ lọ sí Kánò, kọ́ lọ mọ́ ọ̀kadà ń bẹ́ẹ̀. So nǹkan tá a máa fi wò ó ni wípé ó ju pé ọ̀rọ̀ ọ̀kadà lọ.
Sir.
Ok, ẹ wo ìlú òyìnbó tẹ́ wà yìí sà, níbi tẹ́mi wà yìí, kí n sọ pé mo fẹ́ máa fi ọ̀kadà ṣe transport, wọn ò ní gbà. Wọ́n máa wò mí pé ṣé orí mi yí, orí mi yí, ṣé orí mi yí ni. So in Yorùbá land, ìwọ tó o bá pera ẹ ní ọ̀dọ́ tó jẹ́ pé ọ̀kadà ló jẹ́ the rider, ò bá jẹ́ the Ògúnláka yí ọ̀ṣìmọ́lẹ̀ tó ń gùn lórí wáyà, ó lè ṣọ̀kadà ní Yorùbá land o. Tètè lọ máa kọ́ skill ìkànnà gbé wá yín sìn, kó lọ mọ bọ́n ṣe ṣe technology. Ẹ wo Mr. Abe àti Mr. Temi, this guy Elon Musk, ẹ wo nǹkan tó ṣe. Ó gbéra ń sìn, ó lọ bá Nigerian government ipe ẹ wá ń bí, mo fẹ́ ṣe internet sílùú yín. Ọmọ Áfíríkà ni o, South Africa náà bí sí. Ó dẹ̀ mú láti bí ó ṣù ti íńtánẹ́ẹ̀tì tiẹ̀ sí inú sánmọ̀ ni ó ń gbé ń bẹ̀. Ibikíbi tó bá ti switch ẹ̀ sí, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Ah, àbí school ń béèrè pé báwo mo ṣe mọ̀. Ẹ Google ẹ̀ náà, ẹ Google ẹ. Ẹ rò pé mò ń mẹ́lu mẹ́lọ̀ ni. Ó ti wọ́n ti approve ẹ̀ ní Nàìjíríà, mo yín sọ fún yín.
No, Ẹ̀yin kọ́ mò ń bá rí, mò ń bẹ́ nìkan chat lórí group ni. Ẹni ẹ̀ ń béèrè pé Many Fúlàní ló ń wọ ọ̀kadà l'Ékòó.
Ok, ẹ ṣeun mi mọ̀.
Mo wá ní, how did he know? Báwo ló ṣe ó ní database àwọn Yorùbá tó ń wọ ọ̀kadà? Because me personally myself, there's many ọ̀kadà that I bought for people tó jẹ́ Yorùbá, tó jẹ́ graduate, tó náà wọn ò lè ṣiṣẹ́ mi ju ọ̀kadà yẹn lọ, tó dẹ̀ fi ń jẹun. Tó bá ban wọn yẹn nísìn, kí ló fẹ́ jẹ? So the only way is to create and regulate the database of Nigeria.
Ok sir, ẹ mọ̀ nǹkan tèmi ń jà fún n tèmi ń jà fún sà, n tèmi ń jà fún ni wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣọ̀rọ̀ mi yé yín, is either ká máa ro nǹkan tí àwọn people yẹn fẹ́ jẹ, kọ́rọ̀ mi yé yín.
Bẹ́ẹ̀ni, we don't create a job and the only job they have, we want
Then àwọn tán kóra jọ yìí kán pa everybody, kán pa everybody dànù, àtẹ tó gọ̀kadà, àtẹ tó gọ̀kadà, èwo ló yẹ ká kọ́kọ́ bójú tó ń bẹ̀?
Ètò ẹ̀ka mójútó bẹ́ẹ̀ náà láti mójútó yìí, which is Yorùbá nation.
Mo fẹ́
We have to come out from that nation and get our own nation and create and regulate things.
So graduate tí ẹ máa gbọ́ mi sà, graduate tẹ́ ẹ sọ pé ó sọ pé kò síṣẹ́ tóun lè ṣe ju ọ̀kadà nìkan yìí, Ó gbúdọ̀ lọ wá nǹkan míì ṣe.
Bẹ́ẹ̀ni.
Kò ṣe tá a bá gba Yorùbá nation, kò lè gọ̀kadà ní Yorùbá nation.
I understand.
Kó iṣẹ́ iṣẹ́ tó máa ṣe kó tètè lọ máa wálẹ̀ báyìí.
Okay, ẹ kí n fún yín l'example. Ẹ jẹ́ kí n fún yín l'example. Ẹ wo port Nigerian Authority at the moment. Tẹ́ bá fẹ́ gbé any buses síbẹ̀, number one to three of the people that head the port authority in Nigeria is an Hausa Fulani guy, right? So a Yoruba man get there, want to get a job, wọn fún iṣẹ́. An Hausa came or a Fulani man came there, they give him a job. Kí la fẹ́ kí ẹni Yorùbá yẹn ṣe? The only solution tó wà lórí ẹni pé, ah, tẹ́ bá lè rọ̀kadà fún mi, tí n bá lè máa wà nínú port tí mo dẹ̀ fi ń bọ́ ọmọ, tí mo fi ń bọ́ yàwó. Irú yẹn nísìnyí, ká wá cancel ẹ̀, ta ni problem yẹn tó máa wálé lórí? Ó máa wá padà sórí àwa Yorùbá tá a wà l'abroad náà ni, tá a tún máa bọ́ wọn.
Now tí mo fẹ́ béèrè mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín sà.
So the only way is to get our Yorùbá nation. Yes, sir.
Tí fún àpẹẹrẹ ń sìn, kí ẹ̀yin òwìwí, kí gbogbo project yín bẹ̀rẹ̀, kí millions máa sọ̀kalẹ̀ nínú kẹ́ ẹ lọ ṣe mechanism farm or kẹ́ ẹ rọ̀kadà fáwọn èèyàn kan máa gùn, èwo lẹ rò pé ó yẹ kẹ́ ẹ ṣe tó máa save ẹ̀mí, tó máa save life tó?
Yes, sir. Mechanized, yeah. If we are in Yorùbá nation, if we Yes, Sherry, nǹkan tí mò ń sọ fún yín is a reality, nǹkan tí mò ń practicalize every daily basis ni. And àwọn èèyàn kan tó wà nínú program yìí náà, wọ́n ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n dẹ̀ mọ̀ pé they can testify to it. Mo lè pẹ́ nìkan tó lè testify to it now. So like a question tẹ́ béèrè pé inú ọ̀kadà, inú mechanized farm, what will we do? The first thing that we will do is to create a job, which is that mechanized farming tẹ́ ń sọ, because ọ̀kadà riding on the street is dangerous, is an hazard on the road. But at the same time, a country whereby everything ti dàbàrú, kí ni the first solution? The first solution is not to cancel the Okada. The first solution is to bring people and give them the good mindset and or taking our country back to ourselves and regulate things. Because ẹ ban ọ̀kadà yín ò ní kí crime dúró. Ẹ jẹ́ ká wà realistic. Ìlú tí ẹ create iṣẹ́, tẹ ban iṣẹ́ tó ń ṣe, báwo ni problem ṣe máa solve? It seems like we are just we educated back home, but we are not bringing solution to the problem on the ground. That's why I can say many people that are educated in Nigeria.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, Lọ́wọ́lọ́wọ́ báyìí, that doesn't concern us. Kò yẹ.
Bẹ́ẹ̀ni sir.
Èyí tó concern wa ni wípé ká fight fún Yorùbá nation, right? Ká dẹ̀ máa sọ fún àwọn youth wọ̀nyí sẹ̀ àti tó gọ̀kadà nù wọn lọ́wọ́lọ́wọ́ tí ò rí kan ṣe kan. Ok, ẹ wo orú mummy mi, orúkọ yín mi mo fẹ́ pé o, ṣé Jùdípa jù ni, Jùdípa, Jùdípa jù àbí Jùdípa jù, mi ò mọ bó ṣe fẹ́ pé o. Ẹ wo orú mummy mi, ó ní, "I bought ọ̀kadà." Look at that. "I bought ọ̀kadà for somebody who is Yoruba. He gave it to Fulani to be riding it and bringing him return."
Okay, tó bá wo irú yẹn, Ó dàbí irú farm tá à ń sọ yìí náà ni.
Can you imagine, sir?
Ṣé mọ̀ pé gbogbo oko ilẹ̀ Yorùbá at the moment, Fúlàní ló ń control almost 90% of it, whether we like it or not. Because mo rí text ẹnìkan nísìn lórí chat box, ó ní, "Okay, all the graduates will go back to farm." Farm tẹnìkan go back to, ṣọ́ fẹ́ fọwọ́ kọbẹ̀ ni? You have to do a mechanized farming. And doing a mechanized farming, you have to provide the tools. If you don't provide the tools, you want people to farm, you are just joking to yourself. It seems like some people that are educated, those they don't understand the reality of things. Wọ́n kàn kàwé ni. Seriously, sorry to say.
Now, ẹ ṣe mi brother mi.
Ah, ẹ máa ẹni mo related to Fulani.
Mo get nǹkan tẹ́ ń sọ.
Iṣẹ́ tèmi ń ṣe nílẹ̀ Yorùbá, ẹ tí ṣe là jẹ. Ẹni tó ní mo related to Fulani.
Ẹ ẹnìyẹn ò mọ nǹkan tá à ń bóyá wọ́n ṣẹ̀ wọlé, wọn mọ nǹkan tá à ń sọ.
Ẹ mọ nǹkan
Ṣe rí nǹkan tí nǹkan tá à ń sọ, nǹkan tí èmi, ibi tèmi dúró sí lọ́wọ́lọ́wọ́, tèmi dúró sí báyìí sà, ni wípé why should a somebody call him or herself a graduate, right?
ẹ mọ nǹkan tí mo lè
Níbi tí ọmọ 15 years tó ti make thousands of dollars ní orí information technology, tó ń wá decide pé ọ̀kadà ló fẹ́ lọ gùn, wọ́n á wá rọ̀ ọ̀kadà yẹn fún wa lọ gbé fún Fúlàní.
Because there's no job in place for him to do. If you create a job for someone,
Why can't him join Why can't him join the IT sector?
I understand. That's why we created.
Kó pè yín kó join.
That's why we.
What about that?
Mr. Abe, Mr.
That's why we created this group.
Abe.
Okay. Ẹni sùúrù, brother Timmy. Okay, we write a group that created the, you know. Ṣé mọ̀ pé there's a lot of people that want to join this IT group. They don't have internet, they don't have a computer, and they want to join IT. How are they going to do it? The first thing tí àwọn Yorùbá can understand ni pé you create the tools they need to work. If you don't create the tools for them, how are they going to do the work? People don't understand it. Over to you, sister, brother.
Sir, ṣe rí nǹkan tí colleague mi ń try àti sọ, mo understand deeply, mo understand everything tó ń try àti sọ, but tá a bá ní ká wò, according to our intel àti little investigation tá a ti ṣe lórí àwọn people yìí, I guess there is more to, because I can boldly say, I can categorically say that 99% of people riding Okada in Lagos State, on if not almost in Western region, are Fulani. And but they open investigation down, deep down, Though we did not conclude it because of the people that were involved, but the little intel tá a get ni wípé there's an agenda about, because we realize most people riding this Okada, they don't even know how to ride Okada. They just give it to them. They don't even buy it.
At all.
No, Kò sí kankan tó fowó wọn rà á.
Wọn ò mọ̀. Wọ́n kàn ń kán ẹsẹ̀ èèyàn lọ ní, kàn ń pa èèyàn lọ ní.
So Wọ́n kàn ń gbé fún wọn ni. And what is this intel tá a receive nípa wọn ni pé to survey every nooks and crannies of Yoruba land. That is one of the intel, láti survey gbogbo street. Ẹ rí i pé most of our people, if you tell them you are going to this street, they don't know. They will ask you, "Do you know it? Let's go." They just want to survey every nooks and cranny, to know everywhere, every corner. That is one of the intel they are received about these Okada people. And that was far back, as far back as 2000 and I think between 15, 16, 2015, 2016, 2017. So nísìnyí mo dẹ̀ mọ̀ pé wọ́n tún ti worst gan sìn. So the truth is, nǹkan tí Mr. Bin try àti sọ ni pé àwọn ti fi tí wọn kó bá àwọn tó ń ṣe ọ̀kadà for daily means, tán fi make daily means. Definitely wọ́n ti fi kó bá wọn lóòótọ́, but kò sí nǹkan tẹ́nì kankan lè ṣe lé lórí. So many things ó ti dàrú, no database débi pa fi máa mọ a máa fi mọ ẹni tó fi ń ṣèkà àtẹni tó fi ṣèkà. So the only way to save life right now, the only way to protect people, because these people riding Okada, 99% of them are Fulani, whether we like it or not. The few Yoruba that are doing it among them, I would have said that it would have been better even if all these graduates tó wáyé pé wọ́n create database fún ara wọn, tó yẹ pé àwọn Yorùbá tó ń ṣe, tó yẹ pé wọ́n mọ̀ra wọn, wọ́n dẹ̀ create database fúnra wọn, they can team up and present their case to a government. Even if government didn't care about them, at least they can create a database and present it pé àwa Yorùbá la lélẹ̀ o, nǹkan tá à ń fi ń jẹun lélẹ̀ o. But Nigeria is so worst that nobody even want to confront government because wàá tún jẹ̀bi náà ni, because we know these people, they are the one ruling now and they are the one in charge. So right now, the only way to do to protect lives is to just stop them. Because there's Nigeria, bóyá o stop wọn, bóyá o stop wọn, Nigeria, at least as far back as I know now, they've been banning this Okada for like God knows when, maybe three, four, five times.
Thank you, Jopachu.
I don't know.
Mo ní question ṣe rí mo ní question kan tí mo fẹ́ béèrè.
They've been banning every time, banning every time. So,
Ṣe rí gbogbo wọn ban ọ̀kadà yẹn sẹ́, wọn ò ban ọ̀kadà yẹn, òun kọ́ ló bá èmi.
okay, sir. There is,
Òun kọ́ ni solution, sir.
Ẹ̀yin èèyàn mi.
Ẹ̀hẹ́n.
Nǹkan tó bá èmi sà, nǹkan tó bá èmi ni wípé now, ṣọ́kadà nìkan ni wọ́n ń kó wọn wá gùn ni? Wọn ò nílé owó báwo náà ṣe rówó rà á?
No, they have a mission.
Ẹ má nǹkan tó ń bother mi nìyẹn.
Wọ́n rà o.
Tọ́ bá wá ti sọ pé kinní kan ṣẹlẹ̀, wọ́n á bẹ̀ sí ń pa ènìyàn lọ.
Wọ́n máa ń gbé fún wọn ni.
In tí mo fi ṣe mọ̀ pé it's more than ọ̀kadà riding, there is something behind it. Nǹkan tí mo fẹ́ kí gbogbo wa máa mú sí ọpọlọ wa nìyẹn. Now, ẹ gbọ́ nǹkan tí mummy wa sọ, èsì wo lẹ fẹ́ mú? You want a graduate of economics to go back and start learning IT when he or she is almost 30 years old?
A graduate, yes. Terry IT. Okay, Brother Timmy, over to you.
Okay.
Ẹ dá wọn lóhùn.
Ẹ ṣe ṣẹ́rí ẹ máa ń like máa ń fẹ́ fi ara mi ṣe example. Ah, ẹni tó bá sọ pé there is no option, there will always be an option. Tí ò bá sí ọ̀kadà, there will definitely be an option. So ìgbà tí èmi parí ní school, for years mi ò ríṣẹ́ kankan. Ó worst tó jẹ́ pé gbogbo ibi tí mò ń tí mò ń tí mo ibi tí wọ́n ti fún mi níṣẹ́ gan, they even told me they don't need people like you. There's one place in Lekki, mi ò fẹ́ dárúkọ ẹ̀, tí wọ́n ti fún mi níṣẹ́. So they asked me to supply some original thing.
Which I did, and ẹni tó ní kí n supply original láti call me pé báwo ló ṣe máa supply lé, pé ṣé mi mọ̀ pé wọ́n ní pé why can't you look for cheap one? Mo ní, but you say you ask me for original, say with this, ìwọ ló máa sanwó gbogbo gain. Wọ́n fún mi lówó yẹn o ti tomorrow tí mo fi gbé báàgì tí mo fi lọ, that they deducted all my money. Ṣé rí, in this course, kí ni mo fẹ́ mú jáde ni pé I have so many options. Yes, they introduced me to Okada pé àti ó lè ṣe nǹkan báyìí. Mo ní rather than doing this, if you give me Okada, I will look for Fulani to give it to, because I can't take the risk. Mo mọ̀ pé ọ̀kadà ó lè drive lọ, anything ló lè ṣẹlẹ̀, and I can't do that. So at the same time, I can take the money and do something else. There is always an option. Maybe they need to think more, think deep. Kò sí bí nǹkan ṣe á tó, there will always be an option, sir. That is my own belief to everywhere. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, according to my own course, my own profession, a máa ń sọ pé there is always a vulnerability to everything in life. Even tí Ọlọ́run fúnra ẹ̀ tó bá wà vulnerable to David, tó pé tí David bá fẹ́ mú Ọlọ́run sí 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 sí, he knows what to do to capture the heart of God. That's vulnerability. So definitely there is always an option to everything. So that is my intake. So ẹni tó bá decide pọ̀kadà ni, maybe ibi tó ronú option ẹ lọ nìyẹn, but I believe there is always an option to everything. So nǹkan tẹ́mi lè rí sọ sórí àwọn graduate ní ẹ̀bẹ̀.
Ẹ ṣé. Ẹ ṣe. Ẹ bàbá mi kan ń sọ fún mi sìn, ó ní, "Why not? I graduated from professional college at the age of 40 years." Ẹ jẹ́ kí n shock yín, ẹ jẹ́ kí n shock yín. Ṣe rí èmi tẹ́ ń wò yìí, pẹ̀lú gbogbo ìwé kakandu, gbogbo general overseer tí mo ní mo ṣe kinní kan ìgbà kan kòkó bàbá àṣàṣùn, kí n tó dé ibi tí mo dé ní ayé mi pẹ̀lú èjì mi, ẹni tó bá wò mí sìn, mummy àti daddy, kò ní mọ̀ pé mo ti ju 50 years. Ihun tí ojú ti rí, bí mo ṣe ń sọ fún yín lọ́wọ́lọ́wọ́ yìí, mo ì tún ń lọ sílé ìwé, mi ò dúró. So téèyàn kan bá sọ pé ohun kinní kan pé no, ẹni yẹn ò fẹ́ ṣe ni.
Bẹ́ẹ̀ ni sà, láfikún ní nǹkan tẹ́ ń sọ sà.
Kò fẹ́ ṣe ni. Ẹ wo ọmọ Yorùbá tó gun motorcycle láti London wá sí Nàìjíríà, ó plan ẹ̀ ní dáadáa ní náà. Ẹ́ ṣé téèyàn bá sọ pé mo fẹ́ gun motorcycle láti London wá sí, láti Nàìjíríà sí London, ṣé wọ́n ní sọ pé kìkì irọ́ ló ń pa? Ṣé ó lè ṣeé ṣe ni? Bó téèyàn bá ti fi nǹkan sọ́kàn pé òun máa ṣe túpétúpé, yes, I can. Bẹ́ẹ̀ òun ló dífá fún ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Tá a bá ti sọ pé a máa ṣe bẹ́ẹ̀ ni mọ̀, ó easy l'abroad, but rárá, ẹ má jẹ́ ká òkè. Fún àpẹẹrẹ, àwọn òwìwí wọ́n kéde pé ẹ máa bọ̀, ẹni tó ní IT, ẹni tó ní IT knowledge, ẹni tó ṣe kinní kan gbàkanwó kan tó ti mọ báyìí, tó ti ṣe báyìí, gbé kan máa bọ̀. Ṣé ẹ mọ̀ wípé gbogbo ìbẹ̀rẹ̀ ló máa ń rough mọ̀? Gbogbo ìbẹ̀rẹ̀ nǹkan òun ló máa ń rough, ó máa ń le. Ṣùgbọ́n títa ríro ńgbà téèyàn fẹ́ kú, ńgbà tá a fẹ́ kúrò ní Nàìjíríà, ṣe rò pé escape la gbà náà? Ṣe rò pé ó easy ni? Risk ni. Àwọn kan gba bẹ́ẹ̀, wọ́n ti kú, wọ́n ti igun ti jẹ wọ́n ní ọ̀nà, wọ́n ti kú sínú omi, ẹja ti jẹ wọ́n. Oorun tá a sùn lánàá tá a jí lónìí, it's all about risk. Ìjàngbara tá à ń jà yìí, àwọn kan ò fẹ́ ṣe nǹkan kí nǹkan wá jẹ̀lẹ́ńkẹ́ náà wá láyé wọn, kó kàn rọra ṣe yẹ olóde kan believe in miracle, and that is the problem tí Yorùbá tún ní jù. Ká máa believe ní nǹkan tó jẹ́ pé Ọlọ́run fún wa ní brain, ká ṣe tún máa believe lé lórí. Ẹnìkan tún wá jáde, kò sùn kò wo, ó ní ẹ máa bọ̀, ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí.
Àwọn kan wọ́n ti ready, wọ́n ní báyìí ni, wọ́n ní báyìí ni. Àwọn ọmọ tí mò ń sọ̀rọ̀ yìí, àwọn IT tá à ń sọ̀rọ̀ yìí, tí ọmọ yín bá join wọn, kì í ṣe pé lẹ́sẹ̀kẹsẹ̀ náà mo máa rówó kó ń bẹ̀. Èmi kọ́ ni mo bá wọn sọ yẹn o, ṣùgbọ́n èmi mọ nǹkan tó ní sílẹ̀. Ní Nàìjíríà of today, Mr. Temi, téèyàn bá ń rí $5 $5 lójoojúmọ́ ní Nàìjíríà, ní Nàìjíríà of today, kó máa rí $5 $5, kó máa tọ́jú ẹ̀, ṣé kìí ṣe owó ni?
Ah, owó ni o.
Ṣé kò better kó máa risk life ẹ̀, kó ló ń gọ̀ ọ̀kadà kiri?
Bẹ́ẹ̀ni.
Ẹ́?
Bẹ́ẹ̀ni o.
Béèyàn bó ti wù kéèyàn fresh tó, tó o bá gun ọ̀kadà ní 3 months, irun ẹ̀ máa dàbí irun ẹni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ tó ṣẹ̀ṣẹ̀ mú kó lọ́gbà ẹ̀wọ̀n ni. Ah ah. Ẹ̀yin òwìwí, ẹ má jẹ́ ká lọ sí ibẹ̀ yẹn. In tó ń dùn èmi ni wípé ẹ̀yin kí lẹ rí sọ sí Ọ̀ṣínbàjò 70, 76, 75 àbí 1970s, ẹni tán jọ wà ní class law school, ṣe 70, 76, 77, tán jọ wà ní law school, òun wà ní ipò ààrẹ. Ẹni báyìí ó wà ní láti ìgbà tán ti mú wọn. Ó dẹ̀ wà ń bẹ̀. Ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀dọ́, ǹjẹ́ tó bá jẹ́ pé àwọn èèyàn wa ti good nípa information technology, ṣé àwọn people yìí lè máa ṣe rádaràda tán ṣe kán mọ̀ ti mú wọn ní sà? Kí lẹ ṣe rọ̀rọ̀ yẹn sí?
Ah, àbí ṣé Mr. Abe ń fẹ́ dáhùn sí?
Well, I continue. I continue.
Oh, okay. Ṣe rí nǹkan tẹ́ ẹ sọ ẹ̀, èmi pẹ̀lú Mr. Abe a ṣe discuss ẹ̀ ní before coming to this meeting, for this meeting. A ṣe discuss ẹ̀. Kí làwọn nǹkan tá a discuss pé àwọn people yìí pẹ̀lú fídíò tó ń ṣe yìí, they are perfectly, as in very well traceable. Tó yẹ pé with the right tools in place, with this video, within 24 hours, we get their location, we get everything. But if not because àwọn tó ń pera wọn ní gọ́ọ̀mẹ̀ntì náà ló wà behind gbogbo nǹkan tó ń ṣe, because they have breakable firewall tó ń fi ń ṣe gbogbo eléyìí tó ń ṣe. Kò gbàyàn 24 hours to track their location, to bring them down, but because they have so all these powerful people behind them, so there is really nothing anybody could do right now. But it's a pity fún àwọn tó ń pera wọn ní politician with the way they were spraying money, spending money, and they don't even remember that some people are in ṣé àwọn tó ń kí ẹ̀ ń pa àwọn tó ń kidnap ló fẹ́ kí ẹ̀ ń pa citizen kan tó ń kú? At least anybody that want to rule must care about people first, people welfare. Àwọn tó ti kidnap látọjọ́ tí ó sí anybody tó jáde bọ́ síta tó sọ̀rọ̀ ń pa ẹ̀. I think that is when the whole Nigerian should know that something is wrong. These people doesn't care about us. They should rise up right now, and at least with gbogbo nǹkan tó ń rí yìí pẹ̀lú it could be anybody's family now. It could be anybody. With this gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, everybody should have reason. Gbogbo àwọn ata ẹ̀ kí wọ́n pera wọn, ṣé Nollywood àbí kíní kan ni, all of them by now, gbogbo wọn ló yẹ kán ti rise up pé àwọn tó ń lé abandon àwọn èèyàn yìí, they don't care about people, they care about themselves. If they care about these people, there will be an advocate pé, ah, as a government, if I do this, you talk about these people pé now it's enough to win a debate pé imagine a government tó wà on the throne tó ignore our people ẹ̀. When I get there, I will not ignore people like this. Anyone could use it to win any debate in anywhere in the whole world, but all of them, nobody is talking about it, not even Osinbajo. So it's really, really a pity.
Ó dùn mí gan gbà tí mo gbọ́ interview woman yẹn. I really don't know whether truly Osinbajo is a real pastor, a man of God. Though I'm not in the right position to judge anybody, but I don't know what is going on in Nigeria. I don't know what is wrong with all these people. Bóyá nǹkan kan ń ṣe wọ́n ni, because I don't know why they don't have human feelings in their heart anymore. And which I know if they want to track these people, it costs them nothing. Government has power to spend. They have more money to spend on software, on tools, on how to get all these people. It's very easy. So I don't know why they're not doing that. So I really don't know. I think the best way is to quickly have our nation and reprogram everything, because èmi gan mo wà pissed off pẹ̀lú gbogbo àwọn people yìí gan, seriously, tó yẹ pé mo kàn wò pé ṣé àwọn lè ní human feeling ṣá. And Nigerians need to wake up. They need to wake up that these people doesn't care about them.
Ẹ ṣé. Ẹ sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan yẹn.
That's the truth, sir.
Ẹ sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan yẹn, Mr. Gbénga Adéwálé, òun náà tún wá sọ pé àwọn tó wà behind the fídíò táwọn people yìí ń ṣe wọ̀nyí, kò possible kán mọ̀ mọ̀ nípa, kán mọ̀ ní ẹni tó mọ̀ nípa information technology.
Yes, sir.
But ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn, Mr. Abe, wọ́n ní àwọn people wọ̀nyí kò yẹ kó tó 24 hours, even pẹ̀lú fídíò tán gbé jáde, tools tán lè fi mọ gbogbo ìgbésí ayé wọn pé ó wà.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ jẹ́ kí n mo láfikún sí nǹkan tẹ́ ẹ sọ, sà.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀dọ́ Ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀dọ́, kí lẹ̀ ń palẹ̀ mọ́ fún irú eléyìí tó jẹ́ pé kẹ́nìkan bá ṣe pẹ́kẹ́ ní Yorùbá Nation, ǹjẹ́ ẹ ní provision kankan sílẹ̀ fún nǹkan bẹ́ẹ̀?
We have a lot of different things that we can talk about online. Ṣe mọ̀ pé when it comes to security.
Yes or no la kàn fẹ́ mọ̀ nípa yẹn. Ẹ a ò ní sọ pé kẹ́ ẹ máa sọ fún wa pé ẹ apá apá Ẹ nídàá ti sọ fún wa pé orí Buhari lẹ fẹ́ gbé sínú ìkòkò ọbẹ̀.
All right. Yeah, we have things in place.
Kò ní a ò nídìí yẹn.
We have things in place, and we have a lot of things in the pipeline that is on the ground already. But I will say yes for now. We have things on ground which we can use to secure our nation.
And at the same time, sir,
Rotimi Fash, ó ní òwìwí, ó ní you talk too much. How can màlúù cow think of his people?
Òótọ́ ni.
Ọlọ́run, ṣe rí àwọn èèyàn mi wọ̀nyí.
Again, mo ti fẹ́ support nǹkan kan tẹ́ sọ lẹ́ẹ̀kan.
Ẹ lè pa mí.
Tẹ́ bá wo àwọn agbénipa yìí ní North, there was a time tí American government tó fẹ́ collaborate pẹ̀lú Nigerian government pé okay, kán lè fi mọ̀ wọ́n ṣe lè máa track Boko Haram and everything. Within a week, they realized that these people tó wọ́n fẹ́ lọ track yìí, àwọn èèyàn yìí tó wọ́n wá báyìí tó jẹ́ Nigerian government yìí náà ló ń leak secret wọn Boko Haram. So it's very hard with Nigeria. The only solution is Yoruba Nation. We get our Yoruba Nation, we have a plan in place that will secure everybody. That's it.
And also, ṣe rí, láti secure everyone, mi ò sọ̀rọ̀ nípa Nigeria, sir, but there are so many programs in place tó jẹ́ pé if anything, I mean anything, as long as we receive the intel that something is going on somewhere, sir, with the things in place, I guarantee that within 24 hours, we get to the root, to the bottom of it. With the resources in place, we will get to the root of things, and everywhere will be secure by God's grace. Oh, ìyẹn ò ń ṣe problem. It's just a matter of putting all the resources in place, not like Nigeria. Tó yẹ pé even if you want to go after these people, the Minister of Communication will block it. The Minister of this will block that. To the extent that I have some colleagues that want to track some people sometimes, they have to block their internet.
That's the end. They couldn't go further anymore because wọ́n nípa àwọn eléyìí stubborn. So that's the main disadvantage ní for Nigeria. But in Yoruba, then ẹnìkan sọ pé with IT, these people have a, yes, they have an IT, but everything in this life is breakable. There is nothing that is not traceable. Everything is traceable. It's just a matter of the resources and the professional IT idea to penetrate. But everything is vulnerable. There is nothing that is not vulnerable in this world. It's just a matter of resources. Putting the right resources in place.
So mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín sà, ẹ̀yin méjèèjì, kí n tó fi yín lọ́rùn lẹ̀.
Okay, sir.
Mo fẹ́ fi kinní kan hàn yín. Ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ fi kinní hàn yín kẹ́ ẹ mọ̀ yín pé we are blessed. Kì í ṣe tó pé mo ti wá látòǹdó o. Ẹ wo kinní. Ondo treasure ó wà lóńdó. Akérédolú ó fẹ́ lọ open kinní yìí. Ṣé ẹ rí eléyìí nìkan nìkan ó ti tó nǹkan. Ìlú kan wà tó jẹ́ pé nǹkan tó fi ń jẹun nìyẹn. Wọn ò ní resources kankan. The second largest bitumen in all over the world, it was deposited to Ondo. Guess what? Owiwis ní Ọ̀rẹ́, between Ọ̀rẹ́ sí ibi tí wọ́n ń pè ní Omilúri ní Ondo, petrol wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí ń sọ fún yín. Petrol. Òkúta kan wà lóńdó, gold òun ló wà nú ẹ̀. Ṣe é pé mò ń sọ nípa ti area àtọ̀dọ̀ mi? Ṣe rí bitumen yẹn, àwọn ẹja tán pè ń panla tó wà nísàlẹ̀, wọ́n ròyìn pé téèyàn bá bẹ̀rẹ̀ sí ń pa panla yìí pé wọ́n lè pa tán. But ẹ mọ nǹkan tó ń dè wá mọ́lẹ̀ Nàìjíríà. Ẹ wo, ẹ jẹ́ n fi hàn yín. Alárọ̀ mi leléyìí o. Mr. Ìmọ̀, wọ́n wà ńbẹ̀, wọ́n wò báyìí. Local government Mr. Emmanuel ni. Tropical forest. Beach yẹn lélẹ́yìí, shoreline. So route one, Ìbẹ̀jú Lẹ́kí, wọ́n á gba Ìbẹ̀jú Lẹ́kí wọlé. A rí àwọn islands tó jẹ́ pé nǹkan tó ní nìkan lélẹ̀, beach nìkan ló fi ń jẹun, wọn ò ní nǹkan míì. Wọ́n kàn so wá mọ́lẹ̀ bí ẹran àbọ́pa. Àwọn ọmọ wa lọ gun route ní Arárọ̀mí, Ondo State. Lẹ́yìn ẹ̀, route ni wọ́n gbà wọlé. Wọ́n wá kọ síbẹ̀, ẹ máa gbọ́ nǹkan tí wọ́n á kọ last year. Èyí tí mo fi hàn yín ó ti pẹ́. Wọ́n ní Lagapene Tropical Forest River and Beach Resort, Arárọ̀mí, Ondo State, coming soon. Coming soon yìí kì í ṣe ní kì í ṣàná. Federal government ló gbé ẹsẹ̀ lé. Now, my question now is this. Ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀dọ́, pẹ̀lú gbogbo resources tá a ní kalẹ̀, tá a ṣe, tá a mọ̀, Mo lè mọ̀ dájú wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó máa ní í ṣe pọ̀ pẹ̀lú cyber war. Yes or no, sir?
Sir, cyber war ti ń ṣẹlẹ̀ already. Tẹ́ bá wo many group tí most of self-determination group ta ní lórí WhatsApp, there was a time tán hack àwọn kan. Tẹ́ bá dẹ̀ wo bí tí kinní yẹn ti wá, ó lè jẹ́ through àwọn èèyàn agbénipa yìí náà ni. And because the cyber war is already ongoing at the moment, so we just have to prepare for ourselves. We have to prepare for Yoruba in general to be vigilant in anything they click on WhatsApp, anything, any link they send to them, because sometimes they lè click link kan to the extent pé ó máa gbé yín lọ síbi tẹ́ fẹ́ lọ, but at the same time, wọ́n ti install a lot of malware in the back end. Ó ti install sórí phone yín, ó ti install sórí kọ̀ǹpútà yín, and they will be monitoring all the communication.
Nǹkan tẹ́ ẹ sọ yìí, Ẹ nílò láti wá kọ́ àwọn èèyàn o. A máa wá time kan, báwo làwọn èèyàn ṣe lè protect ara wọn lórí ọ̀rọ̀ cyber war àbí nǹkan kan. Ẹ jẹ́ ká wá time tá a máa wá sọ yẹn o.
Okay, sir.
Because eléyìí tẹ́ ẹ tún sọ yín sìn, àwa tá a dá kan mọ́ mo click kinní kan lé ní ẹjọ́, ẹ jẹ́ kí n wò kó má jẹ́ pé wọ́n tiẹ̀ ti ṣe lórí fóònù mi.
All right.
Tí n bá fẹ́ fún mi kúrò lórí fóònù mi ńkọ́? Mo ríre mo click kinní kan lé ní, mo fẹ́ ka kinní ọ̀bọ tán sọ pé Ọlọ́run kò ṣe UK lẹ́yìn wà ní tiyín, wọ́n ní wọ́n ti sọ yín dọ̀bọ ní UK o. So mo wá click kinní yẹn, ó wá ń sọ pé kí n kí ni mo wá ní ṣé dandan ni kí n register kí n ṣe ni? Mo ní mi ò tiẹ̀ kà mọ́. Mo wá ní kí n lọ search lórí Google, wọ́n ní àfi dandan tí n bá. Mo wá ní ẹ̀ẹ́n, mo wá kúkú fi nǹkan tí mo fẹ́ wò, mo fẹ́ fi sílẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ nǹkan tí àwọn òwìwí sọ. Wọ́n ní yàtọ̀ sí pé wọ́n ní wàá lọ síbi tó fẹ́ lọ sí, tó bá click ẹ̀ pé à yes, nǹkan tí mo fẹ́ kà ní bó o ṣe ń kà á yẹn, wọ́n ti ń wo gbogbo ìgbésí ayé yẹn o.
Bẹ́ẹ̀ni.
Ilé ìtúlẹ̀ o.
There's a lot of different different ways they can embed it on a link, a PDF file, Word document file, a lot of different ways people can be tracked anyway. So we just have to be careful what we click on our, especially WhatsApp nowadays, is even too much. Tí bá ti click ẹ̀ lásán, wọ́n ti ṣe nǹkan tó ní ṣe, ẹ̀yin kan máa ṣiṣẹ́ tí yín lọ ni, wọ́n dẹ̀ monitor nǹkan tán ní monitor every day. Ẹ pa phone, time gbà tẹ́ bá ti tàn, wọ́n ti mọ̀ pé okay, time gbà yìí lẹ tàn. And at the same time, some people on their location 24 hours a day on their phone. So owning your location, they can use that as well to know where you are, bóyá o wà ní toilet ni, bóyá o wà ní inú yàrá ẹ ni, bóyá o ti jáde síta ni. A lot of different ways. So it's a thing that we can enlighten people later on in the future if tí àyè bá wà. So and màá pass yín sí security head wa, so wọ́n lè sọ̀rọ̀ nípa ẹ̀ náà dáadáa. Thank you, sir.
Ẹ ṣé.
Thank you, Mr. Abe. I think on to explain that, but to buttress the point, a rí pé ní society nsìn, we can't do without clicking on a link. But the question is, how secure are we? And this link we are talking about, ó ti pé oríṣiríṣi nsìn, but we are talking about social engineering, which is the most technical and the ó wà technical, ó dẹ̀ wà kò ó wà undetectable to know which one is real, because we realize now that even the legal organization, they are using most of this subdomain to get people's data, people's information, people's location, and to get information from people through this social engineering, which is called phishing. Although the most common aspect of it is phishing. I think this is a talk for another day, sir. And tó bá fẹ́ learn more, I think they should contact Owiwi. So there's an opportunity to learn more about social engineering.
Not only phishing, and how to defend against it, because we can't do without clicking, even not even me, because there are some things that will come from you, from everyone, from legal, from a bank directly, that is a phishing. But how do we protect ourselves is the question. How do we investigate this phishing? It is possible, sir. So, and tó bá fẹ́ learn, they know they should come to Owiwis and learn more. So it's very easier to learn all those things, but it is called social engineering, sir. So there is no problem about that. Thank you, sir.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ ẹ ṣé ẹ kíní yẹn ti ready, sir? Eléyìí kọ́ ti àwọn ará bí àwọn olóbùkún yẹn. Ìkan lára àwọn youth yẹn ló send nǹkan kan sí mi ní ìsìn. Ṣé lè ti ready, sir?
Bẹ́ẹ̀ni.
Mo bá fẹ́ fi àwọn èèyàn wa ni. Now,
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ jẹ́ ká wá lọ sí ibi tí ó ti máa dùn, tó ti máa dùn jù, sir. Ọ̀rọ̀ youth, ọ̀rọ̀ wìwì yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, torí mo mọ̀ pé tó bá yẹ pé a pé iye kan báyìí, àti máa generate àti jẹ àti mu àti ná àti lò, because a rí man power nílé dáadáa. Àwọn èèyàn, àwọn tó ń pè mí tó ń send, kí ni ẹ fẹ́ sọ fún àwọn tó jẹ́ pé wọ́n kàn sí jókòó, tó dẹ̀ jẹ́ pé wọ́n ní skill? Irú àwọn skills wo lẹ̀ ń wá lọ́wọ́lọ́wọ́ báyìí tẹ́ ẹ mọ̀ pé tẹ́ ẹ bá parapọ̀, ó máa dòun wípé ẹ̀dẹ̀ ojú òde ní ti ìlú wa? Ṣé wàá mẹ́?
Yes, sir. Sir, presently, we need more of web developer. We need more of programmer. We need software engineering. If you're a penetration tester, you're welcome. Any kind of profession tó bá ní ní IT, we need you right now. We need them right now. So, sir, for now, kò sí every aspect tá a ti need the professional IT. I mean, IT professionals, we need them right now. Most especially web developer, penetration tester, software engineer, programmers. We need them seriously right now because of the things, the projects in our hands demand all this. Sir, we really, really need them. Go seriously. Thank you, sir.
Tí wọ́n bá fẹ́ darapọ̀ mọ́ yín, ọ̀nà wo ni kán gbà, àti wípé irú ìwé mélòó, éèjì wo lẹ fẹ́?
Okay, sir. Ah, sir, it's not about age, sir. It's all about commitment. Anyone that is ready, that is willing to work and to learn is welcome. And it doesn't matter the educational background, as long as you know what you are doing and you know what you want to get yourself into. Kò sí pé mi ní degree, mi ní masters, mi ní kíní kan. Just know what you are doing and be committed to anything you want to get yourself into. You're welcome, sir. And the link, ó dà pé if you want to join, the link should be there, sir. Ó ti wà ní bóyá kẹ́ ẹ bá wa gbé síta, sir. Ó wà ní, I think ó dà pé ó ti forward ẹ̀ sí yín, sir. So that's that, sir.
Ọ ẹni wọ́n ti forward ẹ̀ sí mi, mi ò rò pé mo ṣì rí. Ok.
Ẹ tẹ́ bá wọnú chat box yẹn, So mo ti forward ẹ̀ sílé.
Ṣé ó lè dọ́dọ̀ mi ṣá?
Ok, ẹ jẹ́ kí n re-forward ẹ̀ again.
So ṣé mo a lè ṣé ká fi sí orí agbágbé ni, àbí ẹni tó bá béèrè ní ká máa fún?
Ẹ lè fi sí orí agbágbé.
Bámigbóyè ó ní, "I am in.
Kò sí problem.
I want to learn coding and data management to my graphic design knowledge." That's good. Ramoni Owólabí, ó mà ṣe o, sorry about that. Ó ní brother, ó ní orí asthma he níbi tó ti ń ṣọ̀kadà. Now, èmi mọ̀ tí a bá òkè, tá a bá rí tí gbogbo wa tá a bá wà ní IT yìí sà, tá a bá lọ sí bíi 100 or 200, tá a bá build ara wa lẹ́sẹ̀kẹsẹ̀, tá a bá dẹ̀ start e-commerce, àwọn business, àwọn kankan yọ kí mi lè fẹnu bà tán, tó bá jáde, tó bá dòun tán, láàárín ọdún kan, èló ni ọmọ Yorùbá lè máa make? Ẹ kàn jẹ́ ká ṣàpẹẹrẹ tó jẹ́ àwọn tó serious ni o, kì í ṣe ẹni tó débẹ̀ tó fẹ́ wá gbowó òjijì o, kì í ṣe jìbìtì.
When it Bẹ́ẹ̀ni. Tẹ́ bá wo when it comes to e-commerce, tẹ́ bá dẹ̀ wo ilẹ̀ Yorùbá in general, a lè sọ pé Yorùbá at the moment, nílẹ̀ Yorùbá, a lè wọ almost 50 million. Ẹ wá imagine pé okay, ẹ open an e-commerce platform whereby wọ́n lè ra oúnjẹ, wọ́n lè ra consume anything consumable goods. So lórí anything consumable goods yẹn, kẹ́ máa generate lórí each account, kán náà ń generate, let's say $2, $2, ẹ dẹ̀ ní almost up to 100,000 people tó ń wá rajà per day. So in a day, ẹ ń generate almost $300,000 nìyẹn. So ẹ wá wò in a month, that's 30 days. That's in 30 days, àti rí almost $6 million in 30 days. Ẹ wá wò in 12 months. So e-commerce is very big. Is another world inside the world on its own. Kí ló mú Amazon get bigger today? It's from e-commerce as well and Amazon Web Services. Facebook, báwo ló ṣe generate owó? It's through e-commerce as well, because they do a lot of advertisement on their platform as well. So a lot of things like that. So we can generate a lot. And tẹ́ bá dẹ̀ wo àwa, kò sẹ́ni tó wà nílé ayé yìí tí ò ní jẹun. Ẹni tí ò bá ti jẹun, mi ò rò pé ó lè gbélé ayé. So nǹkan tó bá ti mú tá à ń mọ́wọ́ sẹ́nu, kò sí bá a ṣe lè fi e-commerce generate owó sá.
Torí itú tí àwọn ọmọ 15 years, ẹ rí ọmọ kan coding, kí ni age ọmọ yẹn? Ọmọ ó kàn bá wọn nu kọ̀ǹpútà lásán.
I think he's 14 years old.
14 years old. Ẹ rówó burúkú tọmọ yẹn make ní sà.
Bẹ́ẹ̀ ni o.
Owó oṣù wo náà fẹ́ máa gbà tán máa make yẹn?
Kò possible. Barclays Bank manager ò gba iye yẹn gan per year.
Níbo ló ti fẹ́ rí gbà? Níbo ló ti? Ẹ wo sà, ọmọ kan wà ní Kent níbí báyìí ní Seattle, ní one of the city mi. Ọmọ Zimbabwe, ǹjẹ́ Zimbabwe, oh no, ṣé Zimbabwe ni? Ṣé àmọ́ pé àwọn one of these West kìíní ni ọmọ yẹn ò tí lè pé 20 years sà. He's into this IT. Níjọ́ tó wá sọ́fíìsì mi, tóun àti bàbá ẹ̀ wá tó ń sọ̀rọ̀. Ẹ sà, tó bá jẹ́ èmi sà, nǹkan tí mo tó bá jẹ́ ọdún kan ni mo fẹ́ fi jẹ ìyà, tàbí fún àpẹẹrẹ kí n mọ̀ nǹkan tọmọ yẹn mọ̀ báyìí, sọ̀rọ̀ mi yé, màá drop gbogbo nǹkan tí mo ṣe, màá dẹ̀ fi ara mi jì, màá bẹ̀ sí sọ pé màá join, because ìyẹn ò ní gba iṣẹ́ mi lọ́wọ́ mi.
Kéèyàn ní skill, kó mọ coding, kó mọ̀ nípa web design, kó mọ̀ nípa nǹkan, kẹjọ team up papọ̀, kẹjọ build company àgbáyàmúyàmù. Ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn ìkíní kan tó ń wé nílẹ̀ Yorùbá ń gbà yẹn, even gan before kílẹ̀ Yorùbá ó tó dé, ẹ ti máa control billions. Mi ò wá mọ bí mo ṣe lè sọ tó ká kíyè àwọn èèyàn lè ṣe rather than go ride and ọ̀kadà yìí, kò yé mi. Pé kéèyàn ṣe mọ̀ yí pé owó òòjọ́ bí olè lórí lójú mi, àwọn èèyàn ò fẹ́ fara ṣiṣẹ́.
Ẹ̀hẹ́n, ṣe rí ọ̀rọ̀ yẹn gangan nìyẹn. Ṣe rí, many people wà nílẹ̀ Yorùbá, we like fast money, and when it comes to IT, you can't see fast money o. You have to sacrifice time first to work, to you dedicate your time, do your research, get the right skills, you brainstorm with many people to get there. But tẹ́ bá wo many people nílẹ̀ Nàìjíríà lénìí, tẹ́ bá ti sọ̀rọ̀ IT, àwọn pé, ah, ó máa rówó gan, ok, jẹ́ kí n náà sáré join. Wọ́n wá join láàrin one month, 2 months, 3 months, and ah, máa yí owó yìí, kíní ò gbowó wà.
Kò mọ̀ Sówó ń bẹ̀.
Kò sówó ń bẹ̀, I give up, a lọ ṣe nǹkan míì.
Àṣà.
But it's not about pé o ṣe month yìí, o máa rówó next month. Èmi tí mo bá yín sọ̀rọ̀, mo ti wà ní under IT now is almost more than 15 years tí mo ti ń ṣe IT. Mi ò ní pé mo ní billions, but when it comes to skills, knowledge, wisdom to understand how things work, I have it a little bit to a stage, I understand. And the more technology grows every day, it doesn't stop in one place, because tẹ́ bá wò ó tẹ́lẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ WhatsApp, kò tẹ̀ sí nǹkan tó ń jẹ́ phone call gan. Phone call ayé ìgbà yẹn, phone call tó máa wà nílé nílé ni. Ìgbà tó yá, wọ́n ṣe mobile. After mobile, ó bọ́ sí orí BlackBerry, mobile messaging lórí phone. Ẹ wo bí technology yẹn ṣe move on and on and on and on. Now we have metaverse and some other things. So ó dàbí 5G tán náà ṣe create, táwọn èèyàn ló ń pààyàn, ń ṣe gbọ́, ń ṣàwò. Well, there will be a lot of information whereby some people will get the information wrong and some people will get it right. But okay, to bottom everything, sha, everything is all about waiting for your time to make that money. Don't think about quick money, because the moment you start thinking about quick money, you won't get anything in IT. And IT is not about you start it today, you make money tomorrow. No, you have to sacrifice your time, a lot of learning, a lot of research, a lot of things that you have to read. So to me, máa rọ wọn bàbá wa, wọn ìyá wa, wọn àbúrò wa, wọn ẹ̀gbọ́n wa pé kàn join IT, IT world. The way the world is going now is all about technology, and the more you learn, the more you see. So for now, ibi tí màá ṣe sọ̀rọ̀ sí nìyẹn. So kọ́lọ́un dẹ̀ fún gbogbo wa ṣe, Ọlọ́run jẹ́ á jẹ́ kí everything dá fún everybody. But don't think about quick money when it comes to IT. You're not gonna see that quick money. Your hand have to be dirty, your brain have to be overworked. There's a lot of things that you have to do to make that money. But collective head will make things work. If we work together, we will go faster. If you work alone, you die alone. That's the thing. Thank you, sir.
Mo máa fi link yẹn síbí nísìnyí. Azeez, link yẹn nìyẹn. Ó máa lọ sórí Facebook, ó máa lọ sórí YouTube, ó máa lọ sórí Twitter, gbogbo ibi tí mo ti ń stream lọ́wọ́lọ́wọ́ báyìí, ó máa lọ síbẹ̀. Ó máa lọ sórí Twitch. It's like wọ́n add Twitter sílé ni mi mọ nǹkan tó ń ṣe boy yẹn lẹ́nu gbígbé. Alright, link yẹn nìyẹn. Ẹ bá ti fill ẹ̀, ó parí. Jamiu Lasisi, link yẹn nìyẹn.
Sorry, sir. Ẹ tó bá fill ẹ̀, a fẹ́ àwọn tó máa wá tọkàn máa jókòó tán ní ṣe nǹkan kan. We have a lot of people now that just came in and they started watching what we are doing. In the weeks to come, we're gonna delete them. That's the thing. We don't want people that don't want to work. We don't want people that just want to come around and see what we do. You have to get your hands dirty.
Ẹgbọ́ ẹni tó ń béèrè question yìí, Mariam Lawal, Ó ní, "Bàbá Àròpọ̀rí, I'm over 50, but I am much interested in IT. In fact, I am a federal government worker. Can they accept me?"
Yes, there's no problem. We have something in place now, which we're gonna introduce soon, whereby àwọn tá a bá lè kọ́ one-on-one, they can go on our online learning classes. So they can go there on their spare time and do whatever course they want to do. They can go there, check any course they want, pick it up, and start learning on their own free time. So tó bá dé learn tán, anything tó bá lè fi support group padà, they can come in and join the group fully and start doing a lot of work in background. Tẹ́ bá wo Facebook bóyá wà ẹ́ lénìí, Facebook, Mark Zuckerberg doesn't sit down alone doing coding, no. He has a lot of developers all over the world and they're doing a lot of things. Tá bá rí pé Facebook gbé nǹkan kan jáde lénìí, òun nìkan ṣe kọ́ ló ń rorí ẹ̀ o. Òun kọ́ rò ń pa ẹni, sọ fún developer, sọ fún security, sọ fún network pé, "Okay, bring this thing together, let's create this thing, let it work." And they will do it. Even the Amazon, even Microsoft today, they don't sit down together and do it by themselves. No, they can't know everything. But collective head, group of mindset, group of motivated people, they can make it grow. We can see, àwọn èèyàn máa ń sọ pé àti Yorùbá bá dá dúró, ìyà máa jẹ wá, ìyà kankan ò lè jẹ wá o. We have a lot of things in place that will make Yoruba great, like more than America. So our time now, what we need to do is to bring ourselves together to work together. A fẹ́ wọn tó máa wá tọkàn máa wá ṣeré tó yẹ pé ọkàn máa jókòó ọ̀rọ̀ lọ́kọ̀ wá sọ. No, we are not kind of people that talk, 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 talk. All what we do is practical. We have to make our hands dirty. That's the motion. Your hands have to be dirty. And when I mean your hands have to be dirty, you have to study, you have to write a code, you have to do a lot of physical work as well. And you have to do a lot of virtual work because we have a lot of virtual learning at the moment, which we're gonna introduce soon. So, ẹni tó bá ti lè ṣiṣẹ́, tó bá ti lè kàwé, ìwọ tó bá mọ̀wé kà, wá wo fídíò. With video now, there's a lot of mode of learning nowadays. Because irú èmi, mi kì í kàwé lọ títí, but tí n bá rí fídíò tí mo play, tí mo wò láàárín ẹ̀ẹ̀mejì, mo ti mọ nǹkan tó ń mean, mo lè practicalize it straight away. So, and technology is so wide now. We can use a lot of different means in learning things, and there's no age bracket. Ẹni tó pé 90 years old, tó bá sì fẹ́ learn, ó sì ń learn. You understand? So, no limit in anything nowadays, sir. Thank you.
That's great. Hello, sir. I am a certified welder. I am interested in IT.
Well, certified welder can do a lot of things in IT as well.
I don't have education on IT. Can I be part of the process?
There's no problem. Tó bá ti lè wo video online is welcome anytime, sir.
Ah, ẹ jọ̀ọ́, láti buttress point tí Mr. Abe sọ, ṣé rí, most people ló ní interest nínú IT, but 90% of them are not ready to sacrifice the time. This IT things requires a lot of time. Ẹni tó bá ready àti join, kó ready àti sacrifice time because it needs day-to-day practices. You have to keep practicing. So please, just to notify everyone that is interested to join, be ready to give out your time and be ready to learn, learn, learn every day because updates on what every day, updates about the software, about different things is coming up every day. So please, everyone that want to join should be ready to give their time to learn. Thank you, sir.
Ẹni tó bá fẹ́ ṣerú nǹkan mẹ́, even gan, nǹkan téèyàn bá ti fara ṣiṣẹ́ fún kì í pẹ́ lọ́wọ́ ẹ̀ ní tèmi o. Tó bá yẹ pé gbogbo èèyàn jọ mí, ẹ̀yin ẹ bá mi wo fídíò yìí lẹ́ẹ̀kan sí kí n tó jẹ́ kẹ́ máa lọ. Ṣé Ọlọ́run, ogun ti wọ̀lú.
Just help me to check if all these things, I mean these things I'm seeing here, they are here for Okada riding
Fúlàní ní gbogbo wọn pátá. Àtọ̀tún àtòsí everywhere.
or on another hidden mission. Just check.
Ẹjọ́ tí ẹnì tí ń bá ṣẹlẹ̀ báyìí, wọ́n máa pa everybody dànù.
Like left and right all over on another hidden mission. That's what I'm asking. All over. They are like flies.
Everywhere.
They are like flies
Bí eṣinṣin bí eṣinṣin iná ṣe rí, tọ̀tún tòsì, tọ̀tún tòsì, tọ̀tún tòsì, tọ̀tún tòsì, eṣinṣin, eṣinṣin bo òkìtì.
running and down all
I don't know. Ẹ̀yin ọ̀dọ́, kẹ́ ẹ tó máa lọ, mo fẹ́ fi fídíò kékeré kan hàn yín. Ṣé ẹ agree pẹ̀lú mi? Irú ìgbésí ayé tí mo fẹ́ ká gbé pẹ̀lú àwọn leader Yorùbá land lélẹ̀, ẹ wò.
Bẹ́ẹ̀ ni o, Joe Biden.
Ṣẹ́rí sà, ẹ jọ, kí ni ọkùnrin yìí, kí ló ń ṣe? Mo fẹ́ kí àwọn ènìyàn wa kọ́kàn type nǹkan tí ọkùnrin
American president ni ẹ̀, ó gbé báàgì ẹ̀ fúnra rẹ̀.
Tá a bá ń sọ̀rọ̀ nípa president, the most powerful president all over the world, ká tó ka méjì mẹ́ta, a máa ka ọkùnrin yìí o. Ẹ jọ, kí ló ṣe? Àwọn èèyàn ò mọ nǹkan tó ṣe o, wọn ò type. Greener God News ó ní, "I'm interested in IT program." Ẹ rí kíní a ti send kíní yẹn time without number. Ìyá mi Dọlápọ̀, wọ́n wà ń bẹ̀, mo rò pé ẹ ti lọ ni. Ó ní helping putting his bag in the car. Kò yé mi dáadáa. Ṣé ó ń help? Ó gbé báàgì ẹ rí báàgì méjì, ọwọ́ méjèèjì ló fi fa báàgì mọ́ mi.
Báàgì tara ẹ̀ ni.
Kì í ṣe báàgì kan o. Agídí gan lẹ́ni yẹn fi gba báàgì yẹn lọ́wọ́ ẹ̀ pé jẹ́ kí kúkú bá gbélé sínú kinní. Ó dẹ̀ gbé kan tó kù dání. Kì í ṣe cocaine ló gbé sínú ẹ̀, kì í ṣe pé bóyá kan ẹ rí. Ó gbé nǹkan ẹ̀, ó gbé nǹkan tó kù, ó gbé nǹkan ẹ̀ lọ. Can you imagine? Kò sẹ́ni tó gbà lọ́wọ́ ẹ̀. Olórí burúkú ọmọ àlè má ṣàǹfààní yẹn, ó lọ sí Dubai, ó fẹ́ lọ kí ọba Dubai. Àwọn wọ́n dẹ̀ pa Deborah ní kí Sokoto àbí nǹkan. Wọ́n dẹ̀ kó àwọn èèyàn àìmọye èèyàn sí ní train. Ó wá lọ síbẹ̀, àwọn kan wọ́n pera wọn ní mínísítà, wọ́n á wá tò bí eṣinṣin. A máa ṣe bí, a máa ṣọwọ́ báyìí, a máa ṣọwọ́ bí eléyìí, a máa ṣọwọ́ bí eléyìí. Wọ́n á wá tò bí èèrà, a máa gbọ́wọ́ wọn. Tọ́ bá fẹ́ lọ lásán, tọ́ bá fẹ́ lọ tọ̀ ní Egypt, àwọn bíi 10 wọ́n á tẹ̀lé, a máa ṣe báyìí, a máa ṣe báyìí. Irú orí burúkú wo lẹ kóra yín sí torí Ọlọ́run? Ẹ̀yin ọ̀dọ́, ṣé irú ayé bẹ́ẹ̀ lẹ fẹ́ máa live ní Yorùbá land ni? Ṣé ẹ dìbò fún?
Lágbára Ọlọ́run sà.
Ẹ dìbò fún pé ká máa ṣe ránkà dédé. Torí ṣe mọ̀ pé wọ́n ní wọ́n ní ká máa rẹ̀, wọ́n ní Yorùbá ní láti máa respect gan.
Irọ́ o, ránkà dédé kọ́ o.
Ṣé respect yàtọ̀ sí pé kéèyàn ó gbowó oṣù ẹ̀?
No. No.
Báwo ni mo ti máa bá gbé báàgì ẹ tó jẹ́ minister for kíni lẹ́yìn náà nǹkan tó bá jẹ́ minister ńkọ́?
Kí president máa gbé báàgì ara ẹ̀ fúnra rẹ̀ ni.
Tó bá mọ̀ pé ò lè serve kókó mẹ́.
Kókó bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. So kò sí ránkà dédé, a need ránkà dédé. Rubbish, that's another slavery entirely.
Bẹ́ẹ̀ ni bàbá mi Akínwándé Sakios, ó gbẹ́rù ara ẹ̀, he carry his own bag. Táíwò Ọlárẹ̀wájú, by himself.
Àyàn kí Ebony sọ pé is showing the world leader what leadership and human service truly is. Bó tiẹ̀ jẹ́ pé ejò ní nínú, who cares? Wọ́n kó wá jẹ́ pé ẹ wá sọra yín di kinní. Bọ́mọdé bọ́mọdé jòkó sórí àga, wọ́n ní ó ti bàjẹ́ jù, kò dìde fàgbàlagbà. Ṣé ó bá ń bẹ̀ ni? Ìyànjẹ là ń pè yẹn. Bọ́bà gba àwọn ṣẹ́rí, àwọn program kan wà tá a sì máa ṣe ní Bitter Kola. Tágbàlagbà tó bá ti ṣe ọmọdé, wọ́n ní ọmọdé yẹn ni kó tún bẹ àgbàlagbà yẹn. Kò bá àgbàyàwó ẹ̀, òun lá tún bẹ́ àbí? Wọ́n ní tágbàlagbà bá ṣe ọmọdé, tágbàlagbà bá ṣe ọmọdé, ọmọdé yẹn lá bẹ àgbàlagbà yẹn. Tọmọdé bá ṣe àgbàlagbà, ọmọdé yẹn lá bẹ àgbàlagbà yẹn. Àwọn nonsense culture, wọ́n mú irọ́ pẹ̀lú culture. Can you imagine? Ẹ̀ ń o ṣe ọmọdé, o gba ìyàwó ẹ̀, wàá tún wá lọ bẹ bàbá yẹn. Àdá amíyanjú ẹ̀, àdá kò pẹ́kun. Gbàgbé gbogbo irọ́ tẹ̀ ń pa wọ̀nyí. Bẹ́ẹ̀ ni ìyá mi, respect wọ́n máa ń earn ẹ̀ ní, kì í ṣe èèyàn kì í respect ò kì í fò wá bá èèyàn. Ó máa kọ́kọ́ practice respect yẹn nìkan tó fún ẹ. Mo ti send link yẹn láìmọye ìgbà o. Kì í ṣe pé kó tún máa pè mí, "Bàbá ẹ jọ̀ọ́, link yẹn ń kọ́ ẹ, ẹ send ẹ sí wa." Kò rí bẹ́ẹ̀ o. Tẹ́ ẹ bá ní ìbéèrè méjì lọ́wọ́ àwọn youth kan tó ká tó pálẹ̀ ètò mọ́, ẹ send ẹ̀, ẹ̀mí ẹ pè mí. Ojú òpó ti ṣí báyìí. Wọ́n ti fẹ́ gbalẹ̀ yín o. Ìpà. Wọ́n ti fẹ́ gbalẹ̀ yín o. Ṣé ẹ ní ọ̀rọ̀ méjì mẹ́ta tẹ́ ẹ fẹ́ bá àwọn tó jẹ́ wípé wọn ò tí ọ̀rọ̀ yìí ò tí ì yé, àbí tẹ́ ẹ fẹ́ encourage wọn, nǹkan tó lè jáde ńbẹ̀? Ẹ jẹ́ ká bá wọn sọ. Ẹ ṣe. Kó tó di pa lọ. So mo rí pé àwọn èèyàn gan, wọn ò tí ì pè. Ṣé wà ńbẹ̀?
Yeah, bẹ́ẹ̀ sir.
Torí ọ̀pọ̀lọpọ̀ ló sì máa wo program yẹn. 2 hours péré ni mo lè fẹ́ ṣe tí mo fẹ́ kó mi báyìí. Ní on the 4, ṣé ẹ gbàgbé account yẹn, a máa launch ẹ o. Báyé fẹ́ báyé kọ̀. Mega rally tó máa ṣẹlẹ̀ ní Washington DC. Gbogbo àwa tá wà ní United States of America, jẹ́ ká pàdé ńbẹ̀. Ti June 12 ní ti London, ẹ má yìí jẹ́ ká gbàgbé, ẹ jẹ́ ká pàdé ńbẹ̀. Agbára lọ́wọ́ Ọlọ́run, ó máa ṣe é ṣe. Àwọn kan fẹ́ wá sọ̀rọ̀ nípa referendum tí wọ́n ń sọ àwọn ìyákọ̀yà àti WOP. Ó máa ní agbára. Àwọn kan kóra wọn jọ. Ok, kò sí wàhálà. Ẹ má jẹ́ n fọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn. Ó yá, Mr. Temi, ẹ tún encourage àwọn ọ̀dọ́ yín.
Yeah, once again, my name is Temi. Ẹ jọ̀ọ́, I just want to encourage everyone. Ìjàngbara tá à ń jà yìí is for everybody because kò sí ẹni tínú ẹ̀ dùn pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà and bí wọ́n ṣe bó ṣe ń treat àwọn èèyàn wa kò dùn mọ́ wa nínú. So mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa la lè gbójú síta or láti sọ̀rọ̀ jáde, but nínú wa mo mọ̀ wípé a fẹ́ ó wù wá ká take part one way or the other.
And torí ẹ̀ la ṣe ń create opportunity sílẹ̀ pé this is the best opportunity for everybody to come and participate nínú ìjàngbara yìí. And because ilé ayé nísìn is more or less like a tech world now. So we are inviting everyone, both women, men, àti bóyá o wà ní school ni o, bóyá o ti parí ni o. We need everyone to come together, especially the professional, the IT professional in any field, in any sector, you are invited. Please, let's come together and build the best tech world, the best tech company or the best tech organization that secures our Yoruba nation, that secures our land in the not only in Nigeria or in Yoruba land, but in the whole Africa. We can be the best if we put our resources together. Please, we need sons and we are encouraging sons and daughters in the whole world, Yoruba sons and daughters in the whole world. Please come together. Let's come together. Let's ká gbé ilẹ̀ wa lárugẹ. Ká dẹ̀ jẹ́ kí àwọn àgbáyé mọ̀ wípé wọ́n ti máa ń sọ pé Yorùbá ní ọpọlọ, Yorùbá ní ọpọlọ. It is high time láti fi hàn fún gbogbo àgbáyé pátá pé tòótọ́ o, nínú IT a ò gbẹ́yìn, nínú security a ò gbẹ́yìn, àwa náà ni, àwa náà ní ògo adúláwọ̀. Ẹ ṣé gan sir, ẹ ṣé gan ma, ẹ ṣé gan daddy wa sir.
Ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́, mo dúpẹ́ pẹ́ o. Mr. Abe, nǹkan kílẹ̀ ní báwọn èèyàn wa sọ ń bẹ̀ ká tó máa lọ. Ṣé wọ́n ti wà ń bẹ̀?
Ó rẹ̀ pé wọ́n busy a little ní ọ́fíìsì wọn. Wọ́n wà pẹ̀lú customer lọ́wọ́ ní ọ́fíìsì wọn.
Da ẹ̀yin èèyàn, mo máa send link yẹn lẹ́ẹ̀kan sí i. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ọkùnrin àti obìnrin, ọmọdé àti àgbàlagbà, lónílé àti àlejò, pé ìbànújẹ́ ayé ó kéré pọ̀ kò ní kángun sí oníkálukú wa, láàbí ò ní kángun sí wa. Ẹ kú oṣù tuntun, ẹ̀mí àṣọpọ̀ ẹ̀ o. Ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́, iná ti jó lórí kókó, wọ́n ti ń bọ̀ o, wọ́n ti kún bọ̀ everywhere. Wọ́n bá ṣe ń báǹdì báyìí ni wọ́n ó jáde, tí wọ́n máa bẹ́rí, tí wọ́n máa bá pá, tí wọ́n máa bẹ́ ọrùn. Ẹ ṣọ́ ara yín, kẹ́ ẹ múra sọ̀rọ̀ ara yín. Jídé Sanwó-Olú, ó ti iná ti jó lórí kókó o, kò jẹ́ bó ti jẹ́ akúmọ̀ pé ọ̀lẹ ni yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò ṣe kò ṣe kò jólúre ò ṣe. Ìbànújẹ́ ayé kò ní kángun sí wa. Mò ń lọ lónìí o. Ẹ máa padà wá, ẹ̀yin ni màá máa bá, èmi ni màá máa wá. Ẹni tó bá wá sọ pé kí ẹ wá mi kó má wá, òòjọ́ tí ẹni tútù bá forí sàpáta, òòjọ́ náà lẹ́wọ́ ara rẹ̀ bàjẹ́ o. Ó dàbọ̀.